Aláìmoore. Jésù bí bá yín yọ̀, mo yà láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí mo làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbà wọ́n kan mi. Bàbá o, bàbá bí bá yín yọ̀, mo yà láìmoore. Jésù bí bá yín yọ̀, mo yà láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí mo làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbà wọ́n kan mi. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ògo ni fún ọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbọ́pẹ́ gbàyìn mi. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ògo ni fún ọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbọ́pẹ́ gbàyìn mi. Ìwọ Ọlọ́run bàbá, lálábò tó ń dáàbò bò mí nígbà gbogbo. Ìwọ Ọlọ́run ọmọ ló gbẹ́jọ́ mi rò lójoojúmọ́. Ìwọ Ọlọ́run ẹ̀mí mímọ́ ló jẹ́ olùtùnú olùkọ́ mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run mẹ́ta lọ́kan, ìwọ ló ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọpẹ́ ní fún ọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbọ́pẹ́ gbàyè mi. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọpẹ́ èyí ni fún ọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbọ́pẹ́ gbàyè mi. Ọlọ́run gíga tó ga jùlọ o, ìwọ nìkan lèmi gbéga tí mo fọpẹ́ ìyìn ògo fún. Ọlọ́run gíga, àtóbi jùlọ, ìwọ nìkan lèmi júbà o, tí mo kàn sára sí ní gbogbo ọ̀nà. Ọlọ́run gíga, gíga, gíga o, ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn ògo mi fún nígbà gbogbo. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o lèmi yóò máa yìn lójoojúmọ́. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o, èmi yóò máa júbà nígbà gbogbo. Alágbára jùlọ. Ọlọ́run gíga, ìwọ ni èmi gbéga. Ọlọ́run gíga, ìwọ lèmi fọpẹ́ fún o. Ọlọ́run gíga, ìwọ nìkan lèmi yìn o. Ìwọ nìkan ni o, ìwọ nìkan ni o, lèmi yóò máa yìn lójoojúmọ́. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ni o, lèmi yóò máa gbéga nígbà gbogbo ayérayé. Ọlọ́run gíga tí kò láfiwé, ìwọ nìkan lèmi gbéga.
Ọlọ́run gíga, àwímáyẹ̀hùn, ìwọ nìkan lèmi gbéga. Bàbá rere, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣẹ́ o, ìwọ nìkan lèmi júbà o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ́ o, ìwọ nìkan lèmi fọpẹ́ fún. Ọlọ́run gíga, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ nìkan lèmi júbà o. Ọlọ́run tó ga jùlọ, àwímáyẹ̀hùn, ìwọ nìkan lèmi fi ìyìn ọpẹ́ mi fún. Ọlọ́run olótìtọ́ olódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀ o. Ìwọ nìkan lèmi kan sára sí. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan mo tẹnu mọ́. Ìwọ nìkan lèmi júbà o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan sá o. Lèmi yóò máa yìn nígbà gbogbo. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọkùnrin júbà rẹ̀, obìnrin wólẹ̀ fún ọ, ọmọdé júbà rẹ̀, àgbàlagbà wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Bá rere o, alágbára gíga jùlọ o, àtóbi jùlọ tí kò láfiwé ni ọ́. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù lọ, tó ń gbé ẹ̀rù gbogbo mì pátápátá o. Èmi ọmọ rẹ júbà rẹ, mo forí balẹ̀, mo ń kan sára sí ọ. Ṣebí ìwọ ni jìnnìjìnnì ńlá tó ń gbé jìnnìjìnnì gbogbo mì pátápátá láì kù síbi kankan o. Bàbá rere o. Èmi ọmọ rẹ yìn ọ́ o, mo ń gbóṣùbà fún ọ. Alágbára o, ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin tó ga jù lọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin tí kò lákàwé rárá. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ Ọlọ́run Aláàfin tó jẹ́ kìkì ògo. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ Aláàfin tó jẹ́ mímọ́ mímọ́ jùlọ o. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ Aláàfin tí kò lákàwé, tí kò láfijọ́ o. Bàbá rere o, èmi ọmọ rẹ ń ké Hosanna sórúkọ rẹ, ó ṣé o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Èmi ọmọ rẹ ké Hosanna sí ọ bàbá rere o. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ.
Èmi ọmọ rẹ ké Hosanna sí ọ, atóbi jù lọ o. Bàbá àgbà, èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Àwímáyẹ̀hún o, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé, mo yìn ọ́ o, mo gbé ọ ga o, ọpẹ́ ìyìn ọlá ni fún ọ. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Mo gbé ọ ga o, mo yìn ọ́ lógo o, mo fọpẹ́ fún ọ, àwímáyẹ̀hún bàbá rere. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́ bàbá, arúgbó ọjọ́ o. Mo gbé ọ ga o, ọba àwọn ọba o. Ọpẹ́ ìyìn mi mà rè ìwọ Ọlọ́run aláṣepé o. Èmi jẹ́wọ́ rẹ pé o, ìwọ nìkan lọlọ́run títí láé. Ó ṣé o, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn kan fi owó ṣe ọlọ́run wọn o. Èmi jẹ́wọ́ wípé o, ìwọ lọlọ́run tèmi. Àwọn kan fi Ṣàngó ṣe ọlọ́run wọn. Èmi jẹ́wọ́ wípé o, ìwọ lọlọ́run tèmi. Àwọn kan fi Ọya ṣe ọlọ́run wọn o. Èmi jẹ́wọ́ wípé ìwọ lọlọ́run tèmi. Àwọn kan fi ilé ṣe ọlọ́run wọn o. Èmi jẹ́wọ́ wípé o, ìwọ lọlọ́run tèmi o. Àwọn kan fi mọ́tò ṣe ọlọ́run wọn. Èmi jẹ́wọ́ wípé ìwọ lọlọ́run tèmi. Àwọn kan fi ènìyàn tó yé wọn ká ṣe ọlọ́run wọn o. Ní tèmi o, èmi jẹ́wọ́ wípé lẹ́yìn rẹ kò sọ́lọ́run mìíràn mọ́. Bí mo ṣe ń gbóhùn sókè wípé bàbá rere o, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́ o. Lójoojúmọ́ o, lèmi ó máa gbé ọ ga. Ọpẹ́ ìyìn ògo lèmi ó máa fi fún ọ. Màá máa jẹ́wọ́ rẹ wípé ìwọ lolúwa níbi gbogbo tí mo bá dé. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá rere, máa jọba lọ, Olúwa ayérayé, máa jọba lọ, Olúwa, ológo tó ní gbogbo ògo ìyìn ọlá o. Máa jọba lọ, Olúwa o, èmi ni tó jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, má ṣe fòyà rárá o. Máa jọba lọ, Olúwa, nítorí pé ìwọ ni ìjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Bàbá àgbà o, máa jọba lọ Olúwa. Ọba ayérayé, máa jọba lọ Olúwa o. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ ọba lágbára jùlọ o. Máa jọba lọ ẹ̀rù jẹjẹ ẹkùn fọkọ Fáráò. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ tù mí lára o. Bàbá o, máa jọba lọ Olúwa. Mo tẹnu mọ́ bàbá àgbà, bàbá rere o. Máa jọba lọ ọba àwọn ọba ológo jùlọ o. Máa jọba lọ Alpha Omega. Máa jọba lọ elétí gbàròyé tó ń gbọ́ tàwọn àyànfẹ́ gbogbo. Máa jọba lọ ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì òtítọ́. Máa jọba lọ ìwọ oníṣẹ́ àrà ire ìyanu tó ga jùlọ o. Máa jọba lọ ọba títí láé. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tá kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run alágbára gíga jùlọ, fún ìjọba rẹ nínú ayé mi, fún títóbi rẹ nínú ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi. Ó mú mi sùn, ó mú mi jí, ó tún mú mi ṣe ohun gbogbo nínú ayọ̀ àti àlàáfíà ní rere. Ìtí ayọ̀ sì ń kónú mi, ìtí ẹ pé àǹfààní àti lè mọ iyọ̀ sì tún jẹ́ tí ó tún yọlẹ̀ fún mi pẹ̀lú. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbórúkọ rẹ ga Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Èmi gbórúkọ rẹ ga Ọlọ́run tó mo sọ wípé o ṣé. Èyí fún àánú oore ọ̀fẹ́ àti títóbi rẹ nínú ayé mi, èyí fún agbára nínú ayé mi. Ìwọ tó ń ṣe mi tèmi ní àṣepé nígbà gbogbo ní gbogbo ọdún nínú àyíká gbogbo. Ìwọ tó ń gbé mi ló, ìwọ tó ń gbé mi ga, ìwọ ọba tó ń ṣe ọ̀nà mi ní rere. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ń sùn, ìwọ mú mi sùn ní àtàlàáfíà. Èmi wà lójú oorun, ìwọ ń pa mí mọ́. Èmi tún jí, ò tún jí mi sínú ògo ọlá àti ìbùkún àti ìgbéga ọ̀tun lójoojúmọ́ ní gbogbo ètò gbogbo wa tó fi jọ́ Ọlọ́run náà. Mo yìn ọ́ fún àlàáfíà pípé rẹ nínú ayé mi. Mo yìn ọ́ lógo fún ìdálò àti ìdáláre rẹ nínú ayé mi. Mo yìn ọ́ lógo Olúwa àní fún gbogbo ohun ògo oore tó ga tó yọ tó wọ̀ ṣùgbọ́n ayé mi. Mo yìn ọ́ torí pé ìgbà gbogbo ló ń fàyè gbà mí àyè láti mọ kún fún ayọ̀, àlàáfíà àti dúdú láti lè mọ yìn ọ́, láti mọ gbogbo, láti mọ fọwọ́ àti òṣìṣẹ́ bàbá mi mímọ́. Èyí ni forúkọ rẹ. Èyí fún ọ̀tun agbára àṣẹ àtijọba tí ọ̀tun sọ̀kalẹ̀ ní ọ̀tun bàbá mi mímọ́ láti fi tóbi rẹ hàn gbogbo àti wá lọ, láti rìn arúgbó àti wá lọ, láti gba ìjọba gbogbo àti wá lọ, láti rìn ní àárín ẹnì kọ̀ọ̀kan láàárín iwájú àti wá lọ, láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wá, ìyẹn àwa tàbí àtẹnudí tí wọ́n gbọ́ àti mọ́ wà, àní kí wọ́n lè mọ kó lè mọ kún fún ìgbéga ògo tuntun lógo ìjọba ọmọ ṣe. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn ọlá àti pẹ̀lú ìfọkàn mẹ́ta kan gba ọgbẹ́, gba gbogbo ògo. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, a kà ẹsẹ̀ 23 dé 37. Matthew 8, a kà 23 dé 27 rẹ̀. Nígbà tí ó sì bọ́ sínú ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé. Sì wò, afẹ́fẹ́ ńlá dìde nínú òkun, tó bẹ́ẹ̀ tí ríru omi fi bo ọkọ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n òun sùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá, wọ́n jí, wọ́n wí pé, Olúwa, gbà wá, àwa gbé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré? Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ṣùgbọ́n ẹnu ya àwọn ọkùnrin náà, wọ́n wí pé, irú èèyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti ohun òkun gbọ́ tirẹ̀? Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, bó ti jẹ́ pé ọjọ́ méjì náà ló kù tá lò nínú rẹ̀, ìyẹn òní àti ọ̀la tí ń ṣe Sátidé. Ní gbogbo ìgbà ni èmi yóò máa dúpẹ́ Lọ́wọ́ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ yìn ọ́. Nígbà gbogbo lèmi ò mọ dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ yìn ọ́. Ìdí tí ò fi lè sú mi, tí ò fi lè rẹ̀ mí láti mọ yìn Ọlọ́run, òun ni wípé kí ni? Oore rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àánú rẹ̀ lórí ayé mi ojoojúmọ́ ló ń fọ̀hún. Nígbà gbogbo ló mú mi rí ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀. Ìwọ ńkọ́? Bákan náà ni kò yẹ kó lè sú ọ, kò yẹ kó lè rẹ̀ ọ́, nítorí pé àánú rẹ̀ lórí ayé rẹ̀ ojoojúmọ́ ló fi hàn, títóbi rẹ̀ lórí ayé rẹ̀ ojoojúmọ́ ló fi hàn. Gbọ́, ìdí pàtàkì mìíràn tó fi jẹ́ pé kí ni kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpá àtògo fún lójoojúmọ́, tó jẹ́ pé kò yẹ kó sú wọn náà, kò yẹ kó rẹ̀ ọ́ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpá àtògo fún lójoojúmọ́, òun ni wípé kí ni abala kejì 2025 tá a tún mú yìí, ó ti darapọ̀ mọ́ mi, ó ti darapọ̀ mọ́, ó ti darapọ̀ mẹ́nì kọ̀ọ̀kan wa níbikíbi tá a bá wà. Èyí tó túmọ̀ sí wípé kí ni kì yóò sí irú ìjì àbí afẹ́fẹ́ àbí ìdààmú àbí ẹ ẹ ẹ bẹ́ẹ̀ tí pé ìfòòró tó lè dìde àbí ogun tó lè dìde nínú oṣù yìí, nínú abala kejì 2024 yìí, èyí tí yóò ní pàtàgbára láti lè borí ẹnikẹ́ni nínú wa tó fọlọ́ ṣe gbẹ́kẹ̀lé rẹ̀, tó gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Èjé ni wípé kí ni gbogbo àwọn ìjì wọ̀nyí, gbogbo àwọn rírú omi òkun àti ti ọ̀sà ni, gbogbo àwọn agbalúgbú omi oríṣiríṣi ni, àwọn ẹrọ̀fọ̀, àwọn ẹ̀gún, àwọn iná, àwọn kòtò tí wọ́n gbẹ́ ni, nígbà tí wọ́n bá fara hàn kété tó bá ti ké pè, yóò ṣe kí ni? Yóò dáhùn lọ́wọ́ kan. Dídá tó bá dáhùn báyìí, yóò bá gbogbo wọn wí ni, ìdákẹ́rọ́ yóò ṣe kí ni? Yóò ṣì wà. Ọgbọ́n tó wí ni. Nígbà tí ó sì bọ́ sínú ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn tẹ̀lé. Èmi àti ẹ àti jáde nínú ọkọ̀ abala kọ̀ọ̀kan 2025 àti wọnú ọkọ̀ abala kejì. Jésù ṣe kí ni? Ó wà nínú ọkọ̀ pẹ̀lú wa. Ọlọ́run ṣe kí ni? Ó wà nínú ọkọ̀ pẹ̀lú wa. Ẹ̀mí Mímọ́ ó wà nínú ọkọ̀ pẹ̀lú wa nínú abala kejì 2025 yìí. Kì í ṣe inú ọkọ̀ gbogbo ènìyàn ní ọ̀wọ̀ o. Àwa tí a fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, àwa tí a rí àánú àti ìrọ̀fẹ́ rẹ̀ gbà lọ́wọ́ inú ọkọ̀ wa. Ó sì tún tẹ́wọ́ rẹ̀ sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá tẹ́wọ́ gbà láti wọnú ọkọ̀ rẹ̀ pẹ̀lú, láti máa bá rìnrìn àjò ayé rẹ̀, láti lè máa dìde ìrànlọ́wọ́ fún un nígbà tí ìjì àbí rúru omi àbí atẹ́gùn líle bá bẹ̀rẹ̀ sí farahàn láti bí ẹni ṣubú àbí láti di ẹni láti mú ẹni láti dà lágbo kaná sórí iná. Gbọ́, kò gbọ́dọ̀ sú ọ, kò gbọ́dọ̀ rẹ̀ ọ́ láti mọ ìyìn bàbá yẹn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún ìyẹn Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Nítorí pé ó tún ti darapọ̀ mọ́ ayé rẹ̀ nínú ìrìnàjò abala kejì 2025 yìí. Ó ti darapọ̀ mọ́ ayé mi nínú ìrìnàjò abala kejì 2025 yìí. Ìyẹn kí ni? Láti lè fi mí lọ́kàn balẹ̀. Abálájọ tó lórí ẹ fi kọ́ ni pé Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Inú ọkọ̀ ẹni tí Jésù bá wà tó jẹ́ olùdarí àti olùtukọ̀ yẹn, òun ni wọn ò gbọ́dọ̀ fòyà. Ṣùgbọ́n inú ọkọ̀ ẹni tí kò bá wà, kó fòyà o. Kódà kó lọ wọnú àwọn biribiri, nítorí pé kí ni? Gbogbo ọ̀nà ló fi wà nínú ewu. Ṣùgbọ́n nítorí pé kí ni? Èmi, ìwọ, ẹnìkọ̀ọ̀kan wa, a rí àánú àti ìrọ̀fẹ́ àti ojú Ọlọ́run gbà. Ọlọ́run Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, wọ́n ń wọnú ọkọ̀ títí wa láti lè rí àrìn àti rígi, láti lè ṣeré inú abala kejì 25, láti mú kí gbogbo tí ń jẹ́ ìjì, ìyàn, wàhálà, ìdààmú àti ìfòòró kọ́mọ́sì ní pàtàgbára láti lè dúró ju wa. Yóò dìde lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n bó ṣe dìde yẹn, bẹ́ẹ̀ náà ni yóò sì gbàdákẹ́ rọ́rọ́. Àyàfi tí ìwọ gangan bá kùnà, tó bá kọ̀ láti ké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́. Ẹni tó ṣe ọ́ lóore tó tó yìí, sọ yẹ kó sọ láti mọ̀ yìí. Gbọ́, ṣáájú ká tó wọnú abala kejì 2025 yìí, ó ti ṣáájú ẹnì kọ̀ọ̀kan wá wọnú rẹ̀. Ọgbọ́n tó wí ni, Òun ni iná ajónirun tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ lọ láti mọ mú gbogbo tí ń ṣe àwọn ibi, àwọn ọ̀tá, àwọn ìkà ènìyàn, gbogbo tí ń ṣe tí ó láti mọ mú kúrò lọ́nà wọn. Oore tó ga ni, oore tó tóbi jùlọ ni. N tó ń sọ fún èmi àti ẹni wípé kí ni ọjọ́ iwájú wa ó ti lógo. Ọjọ́ iwájú wa ó ti dára. Ètò ní ọjọ́ iwájú rẹ ti dára nínú abala kejì 2025 àti ní gbogbo ọjọ́ ayé rẹ. Sọ yẹ kó lè sọ ọkọ rẹ kó sọ yẹ kó lè rẹ̀ ọ́ láti mọ ìyìn, láti mọ ìgbéga, láti mọ fọpẹ́ fún? Rárá, kò yẹ. Wo ohun tí wọ́n ṣe ni pé yóò mọ ṣe àwọn òun yẹn jẹ́ pé àwọn yóò mọ béèrè pé bó ló ṣe jẹ́, ta ni ọ́ gangan, ta ni mí gangan. Èèmọ̀ ìdáhùn tí ọmọ fún ọ, ṣùgbọ́n èmi ohun kan tí mo sọ ni wípé kí ni erùpẹ̀ lásán lásán tọ́lọ́run ṣe kí ni tó dá lọ́lá tó gbéga ni mí. So Ọlọ́run lẹni tó ń gbénú mi tó ń ṣògo, èmi kọ́, Ọlọ́run ni. Mi máa ṣe mí kọ́, ta ni o? Ọlọ́run ni àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Ìdí tí ọ̀rọ̀ mi àbí ọ̀rọ̀ rẹ àbí ọ̀rọ̀ ẹ gbogbo àwọn tí wọ́n fọlọ́run ṣègbẹ́kẹ̀lé agbára wọn tí wọ́n gba Kristi lórí àtúgbàlà wọn yóò fi rí bẹ́ẹ̀, òun ni wípé kí ni ojoojúmọ́ Ọlọ́run mọ̀ ṣe ohun tuntun, Jésù mọ̀ ṣe ohun tuntun, ara rẹ̀ ìtọ́wá dàbí rẹ̀ ni pé gbogbo ohunkóhun tí irú àwọn ẹni bẹ́ẹ̀ bá ń ṣe yóò wá dàbí ni pé ẹnì kò ṣerú rẹ̀ rí ni. Àwọn nǹkan tí kò lè ṣe ṣe ni yóò mọ̀ jẹ́ ṣe fún gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run jẹ́ agbára, okun àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn fún. Ó ti ṣáájú èmi àti ẹ wọnú ọkọ̀ abala kejì 2025 yìí. Ohun kan tí èmi àti ẹ nídìí òun láti kékeré ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀yìn kí ni tí wọ́n ṣe? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá, wọ́n jí, wọ́n sì wí pé Olúwa gbà wá. Ohun tó nídìí nìyẹn. Nígbà tí ó bá fẹ́ jẹ báyìí pé ó fẹ́ dàbẹ̀ ni pé ó fẹ́ dojúrú, ohun tó ní láti ṣe ni pé Ọlọ́run ìwọ́dà ọwọ́ agbára dà, rántí lè rí àti májẹ̀mú rẹ̀. Jésù Kristi tí gbogbo agbára tó bẹ ní ọ̀run, ó yá gbà mí, dá mi láre. Èyí èmi kọ́ mo ní, kì í sọ̀rọ̀ àjọsọ wa. Ìyá mú ibi kúrò lọ́rọ̀ mi, mú ibi kúrò láyé mi, mú àdára yẹn kúrò lọ́rọ̀ mi, ó yá gbogbo wọnú ògo lọ. Wow! Èyí tó túmọ̀ sí pé ìwọ tó jẹ́ pé kí ni ọjọ́ ti pẹ́ tó ti wà nínú àwọn tàbí ṣùgbọ́n kan, àkókò yìí láti sọ pé kí ni Olúwa gbà mí, dá mi láre. Ọlọ́run gbà mí, dá mi láre. Jésù gbà mí, dá mi láre. Nítorí ìrírí àti májẹ̀mú rẹ àti òtítọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n nígbà yẹn ìwọ gẹ́gẹ́ fúnra rẹ rí pé ìwọ náà jẹ́ olóòótọ́ àti òdodo sí ohun gbogbo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo, ní gbangba àti ní kọ̀rọ̀. Tó bá ti lè ṣe léyìí, àbùṣe ti bùṣe. Abala kejì 2025 yìí, wo ó ti wà ní ọkọ̀ yẹn títí ẹ, èmi ti wà ní ọkọ̀ títí èmi, ayọ̀ àtàlàfíà láfi wa ọkọ̀ yẹn jáde nínú ọdún 2025 yìí bọ́ọ̀lù 2026. A tún wọnú 2026, ìtẹ̀síwájú tó lóògùn yóò tún bẹ̀rẹ̀ sí níwọ̀n bá tí Jésù bá ti fà bíbọ̀ rẹ̀ dé, tí bíbọ̀ Jésù bá ti dé. So kò yẹ kó sú ọ, kò yẹ kó láti mọ ìyẹn Ọlọ́run yẹn. Nítorí pé kí ni agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, kì í ṣe pé o pé, kì í ṣe pé o yẹ. Bákan náà lèmi náà, ibo ni mo pé sí, ibo ni mo yẹ sí, ibo ni mo dára sí, ẹwà ibo ni mo ní tí ẹ bá ṣe Ọlọ́run tó ṣe mí lọ́ṣọ̀ọ́, tó mú kí ògo rẹ̀ kó mọ bóyá ọ̀nà ayé mi, ṣé mo lẹ́wà ni? Kí ni mo mọ̀ sọ, kí ni mo mọ̀ ṣe, kí ni mo mọ̀ wí? Ọlọ́run ló ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi. So ó yẹ láti mọ ìyìn bàbá yẹn, láti mọ ìgbéga, láti mọ ẹsẹ̀ rẹ̀, láti pé láì sí ohunkóhun kan tí ó mú kó so ọkọ rẹ̀ láì. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo tún tẹnu mọ́ wípé láyé kì yóò sú mi, kì yóò rẹ̀ mí láti mọ ìyìn Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mọ́, mẹ́ta kan fún àṣepé rẹ̀. Bí o sì ti pinnu láti mọ ìyìn láì sinmi àṣà tí yóò tó nǹkan tó lè jọ láti mọ ìyìn, láti mọ ìgbéga ni ọ̀run bùkún tún ṣe fún ọ pátá àti wọn lọ. Ó tún jẹ́ alága nínú ọkọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni ire yóò sì mọ jẹ́ tirẹ̀, yóò mọ jẹ́ tèmi, yóò jẹ́ mọ tẹ̀lé kọ̀ọ̀kan láì àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run Jésù Kristi ẹ̀mí mọ́ fún ìṣẹ́ lọ́kan, èyí tí ìṣẹ́ lọ́kan láti lè pẹ̀lú mi nínú ọkọ̀ mi nínú abala kejì 2025, láti lè mọ rìn àríyè, láti mọ̀ lè parun, láti mú kíjìkíjì kan kó dìde sí mi láti lè borí. Mo sọ pé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Jésù Kristi, ẹ̀mí mímọ́ sọ wípé o ṣé èyí fún ìṣe ọlọ́kan, ìjẹ́ ìṣe ọlọ́kan, àní láti pẹ̀lú mi, àní nínú ọkọ̀, àní tuntun mìíràn tí a tún wọ ọdún rẹ̀ ni, èyí tí ń ṣe ìrìn àjò abala kejì 2025 yìí, àní láti lè gúnlẹ̀ ní àtàlàfíà, láti lè mọ borí gbogbo tí ń ṣe ìjì, ìjẹ́ pé kì yóò sí ohun tá a lè pè ní ìjì, afẹ́fẹ́ líle àbí òjò, gbogbo yòókù ohun tó lè jẹ́ ohun àdára kankan, èyí tí yóò dìde, èyí tí kò ní gbàjà kẹrọrọ, nítorí pé kíni, ìwọ Ọlọ́run àrẹ Jésù Kristi ẹ̀mí mímọ́, ẹ̀yin ti wà pẹ̀lú mi nínú ọkọ̀ mi, ẹ̀yin ti wà pẹ̀lú mi nínú ọkọ̀ mi, àní láti mọ jà fún mi, láti mọ gbẹ́jọ́ mi rò, àní láti mọ gbà mí nígbà gbogbo, àní lọ́wọ́ gbogbo tí ń ṣe ìjì àti ríru omi àti gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle àti onírúurú, àní àwọn ìfòòró yòókù tó lè mọ̀ ní. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run, ìyìn ògo láti pẹ̀fẹ́ títí lè bí ọmọ tí mo gbọ́ gbàgbọ́ mi mọ́ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn ipò ṣe Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún pẹ̀lú mi tí wọ́n pẹ̀lú mi nínú ọkọ̀ láti máa jẹ́ agbára fún mi, láti máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún mi, láti máa jẹ́ ìtùnú fún mi, láti mú kí ara mi kó tún yá, ìyẹn pé kó má ṣe ṣe ohun tí à ń pè ní ìbẹ̀rù bó ti wù kó kéré mọ́ tó nínú ayé mi, àti láti lè gúnlẹ̀ ní àtàlàfíà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo àti bí àṣírí pa gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà, mo sọ wípé o ṣé èyí fún ìfẹ́ tó ga tó nípọn tó gbòòrò, èyí tí wọ́n tún fi hàn mí nípa pípẹ̀lú mi àní nínú ọkọ̀, àní nípa wíwà pẹ̀lú mi nínú ọkọ̀, láti máa jẹ́ agbára fún mi, láti máa jẹ́ okun fún mi, láti máa jẹ́ ìtùnú fún mi, láti máa mú ayọ̀ mi kún, láti máa mú kára mi kó mo nà pọnpọnpọn dáradára, àìní orúkọ agbára àtàṣẹ rẹ̀. Ó àní láti mú kí ìrìn àjò mi kó lè já sí èrè, kó lè já sókè, kó lè já sí gbéga. Èyí jẹ́ pé kì yóò ṣe ohunkóhun tó ṣe jìkan tí yóò dìde tí yóò di gbàjákẹ́rọ̀. Ó Olúwa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ sí mi. Jésù, mo sọ wípé o ṣé, gba ọpẹ́. Ẹ̀mí, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ mi. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o. Èyí fún ìdàpọ̀ mi mẹ́tẹ̀ tún dàpọ̀ mọ́ mi sẹ́, àìní nínú ọkọ̀, àìní láti mọ sí àtúkọ̀ ọkọ̀ mi, àìní láti mọ jẹ́ agbára fún mi. Ìjẹ́ pé àìní gbogbo ohunkóhun tí ń ṣe ogun àbí ìjì kí yòókù tó bá dìde ṣe ìpàdàkẹ́rọ̀, àìní wọ́n mọ̀ jẹ́ ti wọn nígbà gbogbo níwájú mi, ní gbogbo ọ̀nà mi, níwájú mi ló gbogbo ṣe mẹ́ta. O ṣé bàbá mi mọ́, ìyìn àtògo ni mo fi kọ́ pàtó kò ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ Ọlọ́run, èmi ó sì tún yìn ọ́, èmi ó sì tún máa yọ̀ nígbà gbogbo. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà láti mọ mú ayé mi gbòòrò nínú ògo. Èyí nínú ọkọ̀ èyí tí mo wà ní láti mú kí àlàáfíà àti ìtura rẹ kó tó mọ jẹ́ tèmi nínú rẹ̀, kó tó mọ jẹ́ tèmi àti ìdílé mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo tó ní gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àyè mọ́ bẹ̀rù, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dára ayé sí mi, èyí fún títóbi rẹ ayé mi, èyí fún iṣẹ́ alọ́ba ṣe arógo ayé mi nípa pípẹ̀lú mi nínú ọkọ̀ ni. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kọ̀ ní orúkọ Jésù ṣẹ̀ṣẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Àyè láti mọ mú ọkọ̀ mi rin àrìn àtẹ̀yẹgẹ, àyè láti mọ mú mi pọ̀ nínú ògo àti alágbàtà àṣẹyìn, àyè láti mọ mú ṣeré ní gbogbo ọ̀nà. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, mẹ́ta ní ọkọ̀ mo sọ wípé o ṣé, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ, ìyìn àtọ́pẹ́ ní forúkọ tó pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìní nínú ọkọ̀ mi ni, àìní nínú abala kejì ìrìn àjò 2025 yìí, àìrí èdè mi ọmọ rìn, àwà ìrè mi ọmọ wà, bẹ́ẹ̀ ni àìní kì yóò ṣíjì kan tí ó dìde, àìní ògo èmi ọmọ pọ̀ sí ni, èmi ó sì máa jágba nínú ìgbà gbogbo, bẹ́ẹ̀ ni èmi ó sì tún gúnlẹ̀ ní àtàlàfíà, àìní nípa agbára àtàṣẹ rẹ. O ṣé bàbá mi mọ́, ìyìn ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àjùlọ wọba tó ń jẹ́ èmi mọ́ bẹ̀rù. Ó, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìwọ ti pẹ̀lú mi nínú ọkọ̀, Ọlọ́run mẹ́ta lọ́kan. Bẹ́ẹ̀ ni ìwọ ti jẹ́ agbára fún mi pẹ̀lú àtọ̀tún, àtòsì, àti iwájú àtẹ̀yìn. Mo jẹ́ ẹni tó ń kórè ayọ̀, àti mo jẹ́ ẹni tó ń kó ògo, mo jẹ́ ẹni tó ń pọ̀ ní ògo, mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ nínú ògo. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú abala kejì 2025. Gbogbo tí ń ṣe àní rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ tògo tògo tó ga. Gbogbo oyún rẹ̀ mi, ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi tògo tògo tó ga. Gbogbo agbára ìdíwọ́ àtakò gbogbo pátá, gbogbo wọn, wọ́n gba ìdákẹ́jẹ́. Àìní pátápátá, wọ́n gba ìdákẹ́jẹ́. Kò tún sí ìnira àti ìdíwọ́ kan fún mi láti mọ pọ̀, láti mọ gbilẹ̀, láti mọ tàn ní ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára, o ṣé Ọlọ́run atóbi jùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mẹ́ta kan, ẹ gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìdàpọ̀ mímọ́ yìí pẹ̀lú mi, àìnínú ọkọ̀ àyè tuntun ni èyí tí mo tún wà nínú abala kejì 2025 yìí, àyè láti mọ́ mi pọ̀ sínú ògo nípa agbára àṣẹ yìí, èyí tó pé ti gbogbo agbára tẹ̀ fi jẹ́ Ọlọ́run ni, àyè tí gbogbo ọ̀rẹ́ tó fi jẹ́ Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mẹ́ta lọ́kan ni. Àyè mo jẹ́ni tó ń gba eré lọ́tún, mo jẹ́ni tó ń gba eré lósì, mo tó ń gba eré iwájú, mo jẹ́ni tó ń gba eré ní ẹ̀yìn o, láti fi gbogbo adé gúúsù, àríwá, ìlà oòrùn ní orúkọ Jésù. Mo bẹ̀rẹ̀ sí ní kó ògo lọ́pọ̀lọpọ̀, àní ògo tó ga tó tọ́ra jọ tó lóbi tó lẹ́gbẹ̀ẹ́ nínú, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ sí di kó fún mi nípa agbára àṣẹ náà, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi nípa agbára àṣẹ rẹ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mẹ́ta lọ́kan. Àní nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí lékè nípa agbára àṣẹ lọ́pọ̀lọpọ̀. Àní nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni fún Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìbí àní mo bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Fún dára ẹsẹ̀ mi lórí àbọ̀ ọmọ ṣe tó pé gbogbo tí ṣe rẹ ní pátá pẹ̀lú ògo tó ga tó ní pé àní ọbẹ̀ sì wá sí mi ṣe báyìí, àní gbogbo tí ń ṣe àní oríire pátá pẹ̀lú ògo tó ga tó ní pé ọbẹ̀ sì mi fún pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ayérayé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni mo ní kì yóò tún sí ìdíwọ́ àbí dáadáa kan àbí agbára kan àbí ìjì kan tó tún lè dìde mọ́ àní láti bọ́ sí ìdíwọ́ àbí fún mi pé ẹnì kó gbọ́ kọ́mọ̀ sí mi kọ́mọ̀ sí tàn kí mọ̀ sí ìdúró fún mi. Ó ṣe bàbá mi mọ́ ètò pé dídú àti bá àyìnbó dúró ọ̀pọ̀lọpọ̀ dúró ẹ̀mí gígùn, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo títa inú ògo, mo bẹ̀rẹ̀ sí ògo, mo bẹ̀rẹ̀ sí nípa agbára àṣẹ ògo ní forúkọ rẹ àrímọ́ ìyẹ̀wò. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Kí ni àwáwí tí mo fẹ́ ṣe níwájú ìwọ Ọlọ́run alààyè? Nígbà tá a ti kọ́ wípé gbogbo dúró àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni, àti ẹni pé kí ni ẹni tó bá sọ pé òun ìṣẹ̀lẹ́ṣẹ̀, ó mú ìwọ Ọlọ́run lékè, ìwọ Ọlọ́run sì ṣe lékè, olóòótọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run sí gbogbo ọ̀rọ̀ rẹ. Ohun kan tí mo ní sọ náà ni pé Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mi, mo bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù mi jì mí. Ọlọ́run, kí ni àwáwí tí mo fẹ́ ṣe níwájú ìwọ Ọlọ́run alààyè nígbà tá a ti fìdí mẹ́ta àti kọ́ pọ́n bẹ́ẹ̀ pé kí ni gbogbo òdúró àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni, àní bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun kì í ṣe ẹlẹ́ṣẹ̀, àdó mú Ọlọ́run lékè, òwò Ọlọ́run sì ṣèké bí kò ṣe pé olóòótọ́ àti òdodo ni ọ́, àì ní gbogbo ọ̀nà, àìsí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ ni wọ́n kì í sì dalẹ̀ májẹ̀mú pẹ̀lú. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní èmi bọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, mo sọ pé Bàbá, àánú dà ni mo béèrè fún, oore ọ̀fẹ́ dà òun ni mo béèrè fún, ojú àti ọ̀rẹ́ mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, síjú àánú mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní àánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, Bàbá, fi dá fi bẹ̀ mí wò, ó yá, bá mi ṣe, ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí, ní gbogbo orúkọ Jésù mi nù, ó yá, sọ mi di mímọ́, ní gbogbo orúkọ Jésù mi, ó yá, sọ mi di mímọ́, kí ògo yìí ó tún máa jẹ bó jẹ, ayé mi kó tún máa kún fún ìyanu bó ti kún, kó tún máa kún fún ògo bó ti kún lọ, títí èmi ó sì máa yé mọ̀ gbogbo òṣìṣẹ́ ọba àwọn ọba àrímọ́ ìyẹ̀wò mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Yóò ti dára tó tó bá lè fi ìtara gbàdúrà yìí. Wo ìrìn àjò abala kejì 2025 la tún ti mú yìí. Mo nídìí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, ìsọdimímọ́ ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí nìdí? Gbọ́, àṣeyọrí tí mo ṣe nínú abala kìíní yẹn kì í ṣe òpin àṣeyọrí fún mi. Number one nìyẹn. Number two, gbogbo ògo tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ kò tí ì kíni, kò tí tẹ̀ mí lọ́wọ́. Now, òmíràn tó wá tún dàbí rẹ̀ ni wípé kíni, pẹ̀lú gbogbo wọ̀nyí, ìjọba òkùnkùn Sátánì àti àrékérekè rẹ̀, wọn ò ṣetán láti jáwọ́ lọ́rọ̀ mi àbí lórúkọ Jésù mi wípé kí n rógo àbí kí n ṣe rere. Èyí tó túmọ̀ sí wípé kíni, ní abala kìíní 2025 yẹn, gbogbo iṣẹ́ tí mo rí ṣe, wọ́n sọ pé àwọn fẹ́ tún iṣẹ́ yẹn ṣe, wọ́n pè fún àwọn tún iṣẹ́ yẹn dá, mo ní àmọye ìlọ́po ju àti wá lọ, wípé gbogbo ọ̀nà ìjọba gbà ni yọ́ gbà, àfi káwọn ṣe kíni, káwọn bá ayé ara wọn jẹ́. Ṣùgbọ́n ní ti tèmi, kò sí nǹkan tí wọ́n lè ṣe, nítorí pé kíni, Ọlọ́run ní agbára mi. Ení, èkejì, a ti kọ́ wípé ẹni tó ń gbé nínú mi ó ju ẹni tí ń gbé nínú ayé lọ. Jésù ti wá sáyé, ó ti kú, ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà láti sọ mí dòmìnira, láti sọ mí di ọmọ àtàjogún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ṣùgbọ́n láìsí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àwọn wọ̀nyí wọ́n lè padà tún ṣe kíni, tún jàre ọ̀rọ̀ lára ènìyàn. So, ìdí mo fi ń rọ̀, tí mo fi ń bọ̀, fi ìtara gbàdúrà, gbóhùn sókè pẹ̀lú gbàgbọ́ láti inú ọkàn rẹ wá, pẹ̀lú ọkàn àti tó ṣetán láti ṣe rere, láti rógo lò. Wo, má wò wípé o ti ní ohun gbogbo, pẹ̀lú bó ti wù kó ní ohun gbogbo tó, o sì nídìí Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ láti lè di mímọ́ nínú Ọlọ́run alààyè. Ìtorí pé kí ni? O ti lówó, o ti lọ́rọ̀, o ti lọ́rọ̀, o ti lógo yẹn, àwọn ẹni bí yẹn, inú wọn ò dùn. Gbogbo ìlépa wọn òun ni pé kó wálẹ̀. Kò sì yẹ kó wálẹ̀, o gbọ́dọ̀ mọ ga sí ni, o tún gbọ́dọ̀ mọ pọ̀ sí ní ọrọ̀ àti ní orere sí ni. Tó bá yọ, hallelujah. Tó bá sá ti yọ, mọ́ wòlé wọ́n sá ti mọ̀ gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú gbàjẹ́, èyí tí í ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò nábàwọ́n, tí kò lábùlà, tí kì í díbàjẹ́ láéláé, tí kò tún sírú rẹ̀ mọ́ láéláé ni. Olúwa, ìrìbọmi tó dára mọ́ ṣe fún mi nínú rẹ̀ pátápátá ju ti àtẹ̀yìnwá lọ nínú abala kejì 2025 tá a wà yìí, kí túbọ̀ di mímọ́ bó di mímọ́ lọ, kí túbọ̀ jẹ́ pípé bó ṣe jẹ́ pé lọ, àní kí ayé mi kó túbọ̀ mọ́ fọ́ olóògbé bó ṣe fọ́ olóògbé, gbogbo tí ń ṣe májẹ̀mú àti gbogbo tí ń ṣe ohun àìmọ́ àdá gbogbo yóò tọ́ bá wà ní ẹ̀mí kó di pátápátá. Gbogbo iṣẹ́ àṣeparí àwọn ẹni bíbá gbogbo, ó yá kó di àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀mọ́lẹ̀ àti àwọn àti gbogbo agbára wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àkọsílẹ̀ bí agbára gbogbo ìta tí kò nípa mi, ó yá gbogbo àkójí píparẹ́ pátá, àti ẹ̀sán tó kó di píparẹ́ pátá, àtọwọ́ tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí à ń bẹ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni àní mo wádìí ayé mi kó sì mọ rídìí ayé mi ní gbogbo ọ̀nà láìsí mi láṣẹ ní gbogbo ìgbà. Gbogbo ohunkóhun tó bá jẹ́ ohun àdára, gbogbo tó bá jẹ́ ohun àìmọ́, èyí tí èṣe ìfẹ́ wọ Ọlọ́run alààyè nínú ayé mi, kó mọ di fàtúgbò, kó sì mọ di ohun tó tó rú, kó di fọ́dà kó rẹ̀, kó sì mọ di ohun tó tó rú. Ayé mi kó mọ jẹ́ mímọ́ pátá ní gbogbo ọjọ́ ayé mi níwájú Ọlọ́run àti títí ìjọba ọ̀run. Ìyẹn nìkan kọ́, kí tó a mọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ tó ga tó tóbi tó dára jùlọ fún ògo àti ìlógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ní àwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àì ní orílẹ̀-èdè, ní agbègbè, ní àdúgbò, ní agboolé àti ní orílẹ̀-èdè, ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ibi tẹ́sẹ̀ mi lè tàbí tẹ́sẹ̀ mi ò ní lè tẹ̀. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọ mi lọ. Ohun tó bá dàbí rẹ̀ náà ni wípé kí ni? Ó, àánú, oore ọ̀fẹ́ àtọ́jú ẹ jẹ́ kí túbọ̀ rí wà pé, ìyẹn pé wá túbọ̀ mọ dá mi láì bó ṣe, wá túbọ̀ mọ mi rí dá láì bó ṣe, kí túbọ̀ mọ pọ̀ ní ìyọ́nú rẹ̀ àtọ́jú rẹ̀ àti wá lọ níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n máa ṣe. Òmíràn tó tún dàbí rẹ̀, òun ni pé àánú, oore ọ̀fẹ́ àtọ́jú àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ọ̀nà rẹ̀ àti tìyẹn kí túbọ̀ rí bó ṣe gbà lọ nínú ògo tó ga, ayé mi kó tó a mọ̀ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Nínú abala kejì 2025, ẹ̀rí rẹ̀ mi kó ga kó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ó yá, àtúbọ̀ ṣe fún ìjà tí wọ́n lọ. Ó, àtúntì wọnú abala kejì 2025. Olúwa, mo béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè ṣe. Àìnú ẹ̀jẹ̀ Jésù, àtúbọ̀ ṣe fún pápátá ju àti wọ́n lọ. Ó yá, ayé mi, ó yá, kó bọ̀ jí mọ́ pátá fún ògo àti inú ògo ní gbogbo ọ̀nà. Àìní gbogbo akébọ̀ jí mọ́ pátá kúrú ní gbogbo ọ̀nà. Ó yá, gbogbo títà wa àkọsílẹ̀ àdúrà gbogbo pátá, àìní yóò kó wù kó jẹ́ ni. Èyí tá a kọ àbí tá a kọ àbí tá a sọ lè mọ́ kọ nípa tèmi, ó yá, kó mọ̀ jí pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe iṣẹ́ ìparí àwọn kàdìbò sátánì àti ẹ̀ríkà àti gbogbo ìjọba àtàgbọ́n àti èmi kò gún bá gbogbo tí àwọn ìbúburú àdúrà gbogbo pátá pátápátá jù ẹ̀sìn, ó yá, kó tó mọ̀ di àtẹ̀pá, àtẹ̀mọ́lẹ̀, àtẹ̀gbé, kó tó mọ̀ di ẹni tẹ, ẹni ẹ̀wọ̀n pátápátá, àwọn kó tó wá fún pátá, àní kí wọ́n sọ gbogbo agbára wọn tó bẹ̀ débi pé àní àǹfààní àti lè ru àkòrí tí wọ́n jẹ́ kí wọ́n sọ pé àwọn lè dìde ogun àmì àti síbi àbí sóhun kóhun ṣe mọ́ láì àtìlẹ́yìn orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi lórí ní bàbá ọbẹ̀ mímọ́. Ó yá, àríwá tó mọ wádìí ayé mi, àtúmọ̀ rídìí ayé mi ṣe, túbọ̀ mọ wádìí ayé mi, àtúmọ̀ rídìí ayé mi, bá a sì tẹ̀síwájú nínú àjọ abala kejì 2025 yìí ṣe. Ó yá, gbogbo tí ń ṣe ohun àìmọ́ àdára gbogbo èyí tí kì í ṣe ìfẹ́ Ọlọ́run alààyè ni, èyí tí inú ọ̀run sínú ayé mi, ó yá, kó mọ̀ di fàtúgbò tí gbogbo, ó yá, kó di fọ́dà kúrò ẹni tí gbogbo, àyà kó di fàtúkúrò ẹni tí gbogbo, àyà kó di fọ́dà kúrò ẹni kó sì mọ̀ jẹun tó tó kọ́ pátá, àdó kọ̀ọ̀kan gbọdọ̀ ṣẹ́kù, ayé mi kó jẹ mọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ya kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, ìtọ́jà tó lógo tóbi jọ tó lẹ́gbẹ́ tó dé rọ̀, èyí tí kì í bá jẹ́ tẹ́lẹ̀ kí olùkọ́ tẹ́lẹ̀ kó lè gbé pamọ́, àní fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìní àwùjọ gbogbo, àìdẹ́gbègbè gbogbo, lórílẹ̀-èdè gbogbo, àìdógún mẹ́rin lé gbogbo, àìníbi gbogbo tí mo lè dé lórílẹ̀-èdè àgbáyé pátá àti ibi tẹ̀sẹ̀ mi lè tẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn nìkan kọ́, bàbá, àìkí bọ́sì jọ ìjọba ọ̀run náà, àìkí bọ́sì jọ ìjọba ọ̀run náà, ìjọba ọ̀run gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, Olúwa, àní gbogbo ọ̀nà tó tẹ̀síwájú, àtúbọ̀ dá mi láre, àìjẹ́ kí mo dá láre gbà, kí mo dá láre gbàgbà àtàṣe níwájú ènìyàn gbà tí gbogbo tí mo ti gbọ́ agbára tó fi jọ́ lọ́run. Ìyẹn ọ̀tàn síbẹ̀, bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ àti oore rẹ̀, bàbá, àti oore rẹ̀ ṣe àti ti èèyàn gbogbo, ẹ̀yà kí túbọ̀ rí bó ṣe rí gbà lọ, ẹ̀yà kí túbọ̀ rí bó ṣe rí gbà lọ nínú ògo tó ga jù, ẹ̀yà kí túbọ̀ mọ yọ tuntun lójoojúmọ́, àìní ògo tí kò lè kí túbọ̀ mọ yọ tuntun lójoojúmọ́, ètò pé agbára àti àṣẹ rẹ̀ ní oòrùn àti ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àìtí gbogbo agbára tó rí pẹ̀lú àṣẹ rẹ̀ tó ga tó tóbi jọ ni, ẹ̀yà kí túbọ̀ mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga jọ tó tóbi jọ lójoojúmọ́ ní orúkọ Jésù. Ògo ìyìnlá kó sì mọ jẹ́ tiwọ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ mi kó sì mọ àní èrè tó lógo tó ga jọ akọ́ mọ jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà tí gbogbo ògo sì jẹ́ tiẹ̀, ó tún mọ jẹ́ tiẹ̀ láì tí láéláé. Ògo ni fún ọkọ̀ ipò tí ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Onídìí eléyìí náà bákan náà, gẹ́gẹ́ bí mo sì máa ń tẹnu mọ́.
Ìyẹn iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti lè ṣe rere ní gbogbo abala kejì 2025 yìí títí wọ́dún 2026 tá à ń wò lọ́kàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára sọ̀kà torí tèmi máa ṣe agbára ya kọ́nù mi, ya mọ̀jọ, ya kọ́nù mi, ya mọ̀jọ, ya kọ́nù mi, kò sì mọ̀jọ ní ọ̀tún ju gbogbo àwọn abala kìíní èyí tí a ti lò kọjá nínú 24. Ya kọ́nù mi, ya kò sì mọ̀jọ ní ọ̀tún, ya kí jágbá bó jágbá kí tó pọ̀ dágbára bó sì pọ̀ dágbára lọ ní gbogbo ọ̀nà. Ya àrísẹ́ ire kọ́bọ̀jẹ́ tèmi, ìgbéga kó tẹ́ tèmi, ẹbí ọgbọ́dọ̀ bọ ìdààmú àti fún gbogbo tí ń ṣe ìjì, ya kọ́bọ̀ gbàdá kẹjẹ lórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo tèmi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó ní tẹ̀mí àti agbára àti Jésù Kristi ni pátápátá ní gbogbo ya kúrò mi mọ̀ jùlọ ayé mi, kúrò mi, ya mọ̀ jùlọ ayé mi, kúrò mi, ya mọ̀ jùlọ ayé mi, tí gbogbo agbára Ọlọ́run alààyè ni àti ti Jésù Kristi ni àìtọ́ wà láyé àìtọ́ tó wà ní káwọn ya kúrò mi, ya mọ̀ jùlọ, ya kúrò mi ní orúkọ àjùlọ ní orúkọ Jésù Kristi. Kì í tún jágbá bó jágbá lórí wọn, kì í tó pọ̀ dágbára bó ti pọ̀ lọ, àkì tó jágbá bó ti jágbá, kì í tó pọ̀ dágbára bó ti pọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, àìní nínú abala kejì 2025 tá a mú iṣẹ́ ọ̀yà, àìkí tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní oríire, àìkí tó bẹ̀rẹ̀ rógòrò bó ti rere orí kó tó bẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ọ. Àní ju ti àní abala kọ̀ọ̀kan 2025 tá a ti lò lọ́nà, àìní abala kejì ó yá lórúkọ Jésù Kristi. Èrè gbogbo akótóbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ìgbé akótóbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ayọ̀ akótóbọ̀ jẹ́ tèmi, ẹ̀rí àtúlògò akótóbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ní orúkọ Jésù. Akébẹ̀ sí tayọ nínú ògo, akébẹ̀ sí pọ̀ ní ògo, akébẹ̀ sí nínú ògo, àìní orúkọ Jésù Kristi. Àìní èmi ògbọ́dọ̀ gbọ́ èdè wà ìdìnnà ìtàn kankan rárá mọ́ ní orúkọ gbogbo tí ń ṣe ìjì, àìgbó tí ń ṣe afẹ́fẹ́ dídé, àìgbó tí ń ṣe rúru gbogbo, yakọ̀ gbàdàkẹ́jẹ́ níwájú mi, gbàdàkẹ́jẹ́ níwájú mi, yakọ̀ gbàdàkẹ́jẹ́ níwájú mi ní orúkọ Jésù Kristi. Yakọ̀ ya mọ̀jọ́ lẹ́yìn mi, kúrò mi, àmọ̀jọ́ àìní ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run àìní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láì sí agbára àti iná ẹ̀mí Ọlọ́run nínú ayé ènìyàn, òfo lènìyàn. Tó o bá rí agolo mílíkì tá a jù, tó bá ṣe gbẹrẹrẹgẹdẹgẹgẹgẹ tó ń dalẹ̀ láàmú, ó túmọ̀ pé kò sí nǹkan kan nínú rẹ̀ ni. Ìyẹn pé kí ni àti jo mílíkì inú rẹ̀ mu. So bẹ́ẹ̀ náà ni ẹni tí kò ní iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, gbogbo ìrìn àjò abala kejì 2025 yìí, ọ̀ranyàn ni, kì í ṣe nàbà fẹ́ túláàsì ní fún mi láti rógo, láti ṣe rere, túláàsì ní fún mi láti mọ fọ̀ níbi gíga nínú ògo tó go jùlọ, láì mú ìnira àti ìdààmú kankan dání. Ìdí mo ṣe ya kọ́ọ̀lù mi lójijì, mọ ìjòdó ayé mi ti gbọ́ agbára tó ga jùlọ, kí tún jẹ́ bó jẹ́ agbára, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Gbogbo tó lè mọ jẹ́ ìjì, gbogbo tó lè mọ jẹ́ afẹ́fẹ́ líle, rúru omi tó lọ sọ pé àìní èyí kọ́ mọ́ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èrò ọkàn mi, gẹ́gẹ́ bí ìfẹ́ inú mi, ọ̀yà kó ṣe kó gbàdá kẹrẹ́rọ́, àìkó dohun àgbèdè pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run alààyè, èyí dẹ́mi mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtúkà tó ṣe bẹ́ẹ̀ sí agbára Ọlọ́run àti Jésù Kristi, ya kónú mi mọ́ òjò lódìdí, kónú mi ya mọ́ òjò lódìdí, ya kónú mi ya mọ́ òjò lódìdí pátápátá, kí jágbá bó jágbá náà, kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára ju tàtí lọ, kí tó jágbá bó jágbá náà, àìkí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára ní orúkọ ti Jésù Kristi. Àyè nínú abala kejì 2025 yìí, àyè ti tẹ̀mí láti ṣe rere, àyè láti rógòlò, láti mọ gbòòrò rere ṣe, láti mọ gba ayọ̀ tó gọdún lójú náà, àyè ní gbogbo ọ̀nà, àyè kí mo sì mọ lékè sá, àyè kí mo sì mọ já ṣe rere, ẹ̀yà gbogbo tó lè jẹ́ ìjì, gbogbo tó lè jẹ́ afẹ́fẹ́ líle, gbogbo tó lè jẹ́ rúru omi, àyè gbogbo tó lè jẹ́ ìkó omi tó lè mọ sọ pé òfin bọ̀ jẹ́ ìdúrà bí nìyà fún yà kó bẹ̀rẹ̀ sí gbàdà kejì báyìí, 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 yà kó bẹ̀rẹ̀ sí ìdá ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo àtìkọ́, yà kúrò mi lódìdí, ya mọ̀ jùlọ ẹ̀mí lódìdí, ya kúrò mi lódìdí, ya mọ̀ jùlọ, àìkú jágbá bó jágbá, kí tó padà gbà bó ti padà gbà, àìkú jágbá kí tó padà gbà bó ti padà inú abala kejì àìtó sọ gbogbo tó lè bá jẹ́ ìjì, àìní afẹ́fẹ́ líle, àìní rúru omi àti gbogbo yòókù kò jẹ́ ya lójú ọ̀nà lójú àjọ àìkọ́ gbogbo àjẹkẹ́jẹ́, nítorí pé kí n ti tèmi láti ṣorí, láti mọ orógùn, láti mọ pọ̀ nígbà òun nígbà gbogbo láì mú ní àti ìwọ kàtà ní orúkọ tí Jésù. Ya ìdẹ́yìn mọ́ kúrò mi àmójú ti wá gbà tó fi wá àkótó ní Jésù mi dágbà ju jáde wá lórí Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ nọ́mbà fẹ́kọ́ nọ́mbà túláàsì lérí kúnnù mi kò sì mọ jùlọ ẹ̀mí tí gbogbo agbára àtùkù àti ìsagbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ó ní gbogbo ọ̀nà kí tún jágba bó jágba, ní gbogbo ọ̀nà kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ nínú abala kejì 2025 yìí. Ibi tí mo ṣe àti bí ṣe ṣe ya kí bẹ̀rẹ̀ sí ní gbárí láti bẹ̀. Ohun rere gbogbo ó yá Kò gbọ́dọ̀ nira, kò tún gbọ́dọ̀ di èèwọ̀ fún mi láti mọ gbéṣe, láti mọ ní. Ìyẹn pé nínú ayọ̀ àtàfà àti ọ̀run pé bẹ̀rẹ̀ sí gbóhùn rere ṣe, kí n wá pọ̀n pọ̀ ní ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, èyí tí gbogbo èèyàn wọ́n sì máa bá mi yọ̀, wọ́n sì máa bá mi Olúwa lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, láti òní láti mọ ẹ̀yà kúrò mi lódìdí, àti gbogbo agbára tó ga tó ti bá ẹ̀yà kúrò mi lódìdí, àmọ́ òjò, ẹ̀yà kúrò mi lódìdí, àmọ́ òjò, ẹ̀yà kúrò mi lódìdí, àmọ́ òjò, pẹ̀lú agbára tó ga tó ti bá tó lè gbé tó dàgbà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àmọ́ òjò, ẹ̀yà gbogbo agbára tó ga tó lè gbé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní ọ̀tún agbára, ẹ̀yà kìtú gbà báyìí, ẹ̀yà kìtú pọ̀ ní agbára tó lọ, kìtú kún fọ́lọ̀ tó lọ, ẹ̀yà kìtú pọ̀ ní agbára tó lọ, kìtú pọ̀ ní agbára, kìtú kún fọ́lọ̀ agbára tó lọ ní orúkọ Jésù Kristi. Àní nínú ìrìn àjò abala kejì 2025 yìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí mọ tayọ, ẹ̀yà kí mọ lékè, ẹ̀yà kí bẹ̀ sí gbòòrò ṣe, àní kí bẹ̀ sí tayọ, kí bẹ̀ sí lékè, kí bẹ̀ sí rí pápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yà ire gbogbo, ọ̀yà ọbẹ̀ ìjẹ́ tèmi sẹ́, ìgbà gbogbo ẹ̀ṣẹ̀ tèmi, ìrànlọ́wọ́ gbogbo, ọ̀yà bẹ̀rẹ̀ sí rí báyìí, ìtẹ̀fẹ́ rí ọbẹ̀ tẹ̀ ọ̀dọ́ ní gbogbo, ọ̀yà ó ṣì fún fún báyìí, ìdádúrà àbíjọ kan àní kò ṣì fún báyìí ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣo rere àìwá orí bẹ̀ sí rọ̀ fún láti mọ̀ ṣe, àní oríire kò tún nira fún láti ṣe mọ́, oríire kò tún jẹ́ fún láti ṣe mọ́, àní pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìdùnnú tó ga, pẹ̀lú oríire tó ga, àní pẹ̀lú ìbùkún àtòkè lórí tẹ̀mọ́, pẹ̀lú agbára Ọlọ́run àlàyé, àní oríire gbogbo ọ̀yà ó jìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí, oríire gbogbo ọ̀yà kò jìrọ̀ fún láti mọ̀ ṣe, ìgbéyàwó kó bẹ̀ jìrọ̀ fún láti mọ̀ ṣe, àní gbogbo rẹ̀ pátá kó bẹ̀ ti jìrọ̀ láti mọ̀ wá sí mọ̀ ṣe, ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ àkóso mi lódìdí, ìyá kó lódìdí, àkóso mi pọ̀ ní agbára àtàṣọ́ ìjà tí wọ́n lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nà mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ. Mo pọ̀ ní agbára Ọlọ́run, mo tún jẹ́ agbára Ọlọ́run àti wọn lọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kúnnù mi, ó sì ń jó inú ayé mi ti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tó lọ ti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni mo jẹ́ agbára Ọlọ́run, mo sì tún pọ̀ ní agbára Ọlọ́run ní ọ̀tun lójoojúmọ́ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo. Nítorí pé èyí ni májẹ̀mú Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ìjì, ó gbàdàkeje. Gbogbo tí ń ṣe afẹ́fẹ́ ilé, ó gbàjẹ́. Gbogbo tí ń ṣe ohun àdára àtàkùn gbogbo ó gbàdàkeje. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní fò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí gbé orere ṣe. Àìní orere kò tún nira, kò tún ṣòfin láti ṣe, kò tún jẹ́ èèwọ̀ fún mi mọ́ láti mọ̀ ṣe láti àkókò yìí lọ. Èrè tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn jẹ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára àtòkè àti ìṣẹ̀lẹ̀ agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ tí Amẹ́ríkà ọ̀sán, ó kọ́nù mi lódìdí, ó ń jò pẹ̀lú agbára tó ga jọ, ó kọ́nù mi lódìdí, ó ń jò pẹ̀lú agbára tó ga jọ, ó kọ́nù mi lódìdí, ó ń jò pẹ̀lú agbára tí kò lè gbẹ tí kò lè tó dàbí ní orúkọ ti Jésù Kristi. Àní mo tún jẹ́ agbára náà, mo jẹ́ agbára, mo tún pẹ̀lú agbára, mo tún pẹ̀lú, mo tún jẹ́ agbára náà, mo tún pẹ̀lú nínú ògo tó ga jọ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní rògòlò, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní agbára náà, àní gbogbo ọ̀nà ògo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àní gbogbo tí ṣe ìjì, gbogbo tí ṣe afẹ́fẹ́ líle, àní gbogbo tí ṣe rúru omi, àní gbogbo tí ṣe gbogbo pátá, àní ọgbàdà kejì ní orúkọ Jésù Kristi. Àní fún gbogbo ìrìn àjò abala kejì tó ti bá, àní gbogbo tí ṣe ìjì, gbogbo tí ṣe afẹ́fẹ́ líle, àní gbogbo tí ṣe dájọ́ dúró, àní gbogbo tí ṣe, àní gbogbo tí ṣe iṣẹ́ àwọn kan, àní gbogbo ọgbàdà kejì lórúkọ tó gbàdà kejì nínú ògo tó ká mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ká mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ká mo bẹ̀rẹ̀ sí tayọ, oríire gbogbo, àní gbogbo, àní ó dìrọ̀ fún láti mọ ní, ó dìrọ̀ fún láti mọ gbèsè, nítorí pé àní mo kọ́ fún dẹ́ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run àlàyé, àní ó sì jó dẹ̀ tí mo wà tòkè wá, ìdẹ́ mọ́ kúrò mi lójijì, ó sì jó padà wá, àní bẹ́ẹ̀ ni mo tún jágbá ní òòjà mo tún pọ̀ náà mo tún ní abala kejì 25 yẹn, àní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí rere, àní mo bẹ̀rẹ̀ sí gba eré àti tó ga tó lójó tó ìrẹ́ pátá, ó bẹ̀rẹ̀ sí wá ṣe togotogo, àní orí pátá ó bẹ̀rẹ̀ sí togotogo tó ga jù ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi pátápátá ti gbogbo agbára àtòkè àti àtorí tẹ̀mí mọ́ wa ti ṣe tọ́lọ́ àti Jésù Kristi. Iná ẹ̀mí rẹ̀ ó kọ́nù mi pátápátá ti gbogbo agbára àtòkè àtòtẹ̀mí àti tọ́lọ́ àti Jésù Kristi ní ọ̀tun ju tàti wá lọ, ju ti gbogbo àwọn abala kìíní 2025 àti ju gbogbo àwọn yòókù tó ga. Mo tún jálágbá náà, mo tún pọ̀ ní agbára Ọlọ́run rẹ̀. Mo farasin nínú Ọlọ́run àti Jésù Kristi, mo wá di àpáta jìgbòlù, èyí dàtà jòròrò, èyí tí ń kọlù, tí ń lọ̀ lóru, tí ń jóru tẹ́rútẹ́rú pẹ̀lú. Èyíkéyìí àbí ohunkóhun tó bá kọlù àbí kọlù kó ń ṣe tèmi bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ, ó bẹ̀rẹ̀ sí di fọ́ tútú, ó bẹ̀rẹ̀ sí di lọ̀ lóru, ó bẹ̀rẹ̀ sí jó tẹ́rú láì ní àrùn kankan. Bẹ́ẹ̀ ni àní ìdádúró kò sí fún mi mọ́ láì àti láì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀ pátápátá, ẹ̀yà kọlù mi lódìdí, mọ̀ jò pẹ̀lú agbára tó ga jùlọ, pẹ̀lú gbogbo agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ tó mẹ́ríkà, ẹ̀yà kọlù mi lódìdí ní orúkọ ti Jésù Kristi. Àní èmi sọ́ni àní olú àti mo kún fún iná Ẹ̀mí Mímọ́, mo kún fún agbára Ọlọ́run alààyè, àní mo kún fún ẹ̀mí mímọ́, àní mo kún fún agbára, mo sì dára agbára ní ọjà tó lọ, mo tún pọ̀ dábàá ọjà tó lọ ní orúkọ ti Jésù Kristi. Àní mo farasin nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Àní nípasẹ̀ èyí mo di àpáta jìgbòlù, àní láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jóru teruteru, bẹ́ẹ̀ ni mo di ní àjòrò náà, àní láti mọ jóru teruteru, àní láì kó ohunkóhun kan, bẹ́ẹ̀ ni àní orúkọ ti Jésù Kristi. Àní mo tún jẹ́, àní mo jẹ́ àní àpáta jìgbòlù, ìjẹ́ pé àní ohunkóhun àbí ẹnikẹ́ni àbẹ́gbàgbà ìtọ́ bá kọlù àbí kọlù ohunkóhun sèmi àmọ́ fọ́tún láì dájú kankan ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ò sì dá dúró mọ́, àní láti mọ fọ́ lógo, láti mọ gbélé lógo, láti mọ gbóòrò léṣe, láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ pọ̀lọpọ̀lọpọ̀ ìbùkún àti àní èmi ò ṣe dá, èmi ò ṣe jẹ́ ọmọ, èmi ò ṣe jẹ́ lọ́dọ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìyá mo jẹ́ àpáta jìgbọ́ pátá ìlú Ọlọ́run alààyè, àní mo jẹ́ àpáta jìgbọ́ pátá, mo jí ní àtàjò lọ́run, àní láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòjòrò, àní gbogbo tí Sátánì àti àti gbogbo tí sóhun àdàgbà gbogbo tó bá gbé lójó mi, àní ojú kọlù, ojú lọ́dún pàpẹ́, ojú ojú fún mi pátá ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni èké tó bá kọlù àti tó bá kọlù, ó di fọ́ tuntun àpáta àti aṣọ kankan, ògo sì jẹ́ tó lọ pátá. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà nígbà tí gbogbo ìyókù yá jẹ́ tó lọ́run láti láyé. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa la gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ Ọlọ́run ẹ̀ kọ́nù mi lódìdí, mọ̀ jù pẹ̀lú agbára tó ga tí ó lè gbé tó lódì wọn. Ọwọ́ àtún yóò padà báyìí. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ tó agbára tó ẹ̀mí Ọlọ́run alààyè àti pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó tayọ jùlọ. Bẹ́ẹ̀ ni àní mo tún pọ̀ sínú agbára Ọlọ́run àti wọn lọ, mo tún ní agbára Ọlọ́run àti wọn lọ ní gbogbo ọ̀nà pátápátá. Mo farasin nínú Jésù Kristi, nínú Jésù, nínú Ọlọ́run, mo wá di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó jí gbégbòrò jìnnìjìnnì gbogbo mi, àti ìgbà tó kù ṣe tèmi, àní ìyọnu àti ní àkókò ṣe mọ́. Agbára àbíjọba àbí kẹ́nikẹ́ni tó bá jíjẹ ìyọnu àbí ní àfún gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí di ohun àgbègbè nípa ìmọ̀ àti ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ara wọn gangan fúnra wọn. Àdúrà òdodo ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní ọ̀tun ju gbogbo agbára àti ọ̀kẹ́ ju àti wá lọ nínú abala kí n tó ti fẹ́, ẹ̀yà túbọ̀ kọ́nu mi, ẹ̀yà túbọ̀ jù ní ayé mi, ẹ̀yà túbọ̀ kọ́nu mi, ẹ̀yà túbọ̀ jù ní ayé mi, àti jẹ́ agbára bó ṣe kí kọ́ni agbára àní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí náà ọkọ́nu mi, àní mo kún fún ẹ̀mí mọ́, iná ẹ̀mí ọkọ́nu mi, àní mo kún fún, àní ó tún jẹ́ agbára oṣù jọ ẹ̀kọ́ agbára tó kà tó rẹ̀, mo tún jẹ́ agbára náà bó ṣe, mo tún pọ̀ agbára bó ṣe ní orúkọ ti Jésù Kristi. Mo wá farasin nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Nípasẹ̀ èyí, àní mo jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi. Ohun kan, agbára kan àbíjọba àbí ìgbìmọ̀ kan, àní kò tún sí láti yọ mí lẹ́nu mọ́, àní láti yọ ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́, àní láti bẹ jẹ́ ìyà fún mi mọ́, àbí ní àfún ohunkóhun ṣe tèmi mọ́. Èyíkéyìí tó bá dánwò, tó bá gbé ìgbésẹ̀ láti ṣe èyí, àní ní orúkọ Jésù Kristi, nípa ìmọ̀ tó yá kó bẹ̀rẹ̀ sí run dà báyìí, àní nípa ìmọ̀ tó bẹ̀rẹ̀ sí run dà báyìí, nípa ìmọ̀ tó yá bẹ̀rẹ̀ sí run dà báyìí, nípa ìgbésẹ̀ tó yá bẹ̀rẹ̀ sí run dà báyìí, nípa láti fìdí rẹ̀ pé sọ, àní àmúyó bí o ti wá dùn, àní ẹ̀bùn ẹ̀jẹ̀ ayé, àní ẹ̀sìn mọ̀ ẹ̀jẹ̀ ara rọrùn, àní tó kọ́ àti fìdí rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run pé kíni, èyí tẹ́ gbẹ́ kòtò náà lẹ́jẹ̀ sínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní nínú Jésù Kristi mo farasin àti nínú Ọlọ́run, àní Jésù Kristi nínú Ọlọ́run alẹ́, mo di ẹrù ètò gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu àbí nàkan kò sí fún ohunkóhun ti ṣe mọ́. Àní ẹnikẹ́ni àbí ìjọba agbára kan tó bá jẹ ìyọnu àbí ìnà fún mi, àbí fún ohunkóhun ṣe mí, àní yóò jùjì ìparun jí ọbẹ̀ ìṣèjọba, àní lójì ọbẹ̀ ìṣe fún ọbẹ̀ ìṣe ní kú dànù, lójì àní ọbẹ̀ fún ọbẹ̀ ìṣe ní kú dànù, àní orúkọ Jésù ọbẹ̀ ìṣe fún ọbẹ̀ ìṣe ní kú dànù, ní orúkọ Jésù. Ìdàwó mi Ọlọ́run, àní ọbẹ̀ ìṣe gbogbo wọn ní orúkọ Jésù, láì ṣàṣù kankan, láì ṣàbíṣù kankan ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti ọkọ̀ àti ìsagbára Ọlọ́run alààyè, ẹ̀yà kọ́rùn mi lódìdí. Bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò abala kejì 2025, ẹ̀yà mo jù lẹ́yìn tí gbogbo pátápátá gbogbo agbára àti ọkọ̀ àti tẹ̀mí mọ́ wa. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àní iná ẹ̀mí Ọlọ́run sì ń jónu ayé pẹ̀lú agbára tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni mo dá agbára nínú Ọlọ́run pátápátá. Àní bẹ́ẹ̀ ni mo sì tún pè ní agbára Ọlọ́run pátá tí gbogbo agbára yàtọ̀ tó bẹ ní kàwọ́ Jésù Kristi ni àti gbogbo tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni. Ògo mi pátápátá ó di gbà fún pátápátá báyìí láì kù síbi kankan. Ògo mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá láì mú ìnira kan dání láti bí gbogbo wa, gbogbo tí ń ṣe kó lọ ọjọ́ pípẹ́ mi, ìyá abẹ̀ sí dá padà fún mi ní rere ní àmọye ìlọ́po. Gbogbo kó lọ ayọ̀ mi sẹ̀ abẹ̀ dá fún mi tìlétìlé. Tè mọ́ ògo àwọn ará àgbàní nínú ìran mi tó yẹ kí wọ́n lò tí wọ́n tó fi kú tí sara àwọn ogún mi ní gbogbo pátá ó di gbà fún wa láì kù síbi kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àpá agbára Ọlọ́run rẹ̀, mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà kóònù mi lórí kò sì mọ́ ju pẹ̀lú agbára tó ga tó nẹ̀gbẹ́ tó lójú wọn ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àní kí tó agbára gbójú agbára lọ kí tó pọ̀ náà bó ti pọ̀ náà agbára ìjọ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí ó kóònù mi ó ń jó pẹ̀lú agbára tó ga jọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti kò lẹ́gbẹ́ tí kò lójú wọn tí kò náà tí kò ṣe kó àdìsí òṣè dádúró ni àní ó kóònù mi ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó tóbi jọ ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Ní orúkọ ti Jésù Kristi pátá àní mo di agbára náà pátá, àní ọ̀tún mo di agbára náà pátá, àní mo ti ń pọ̀ sí ní agbára náà pátá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpín mi pátápátá láì kú ẹyọ kan ó di gbà pátápátá ní gbogbo ọ̀nà, àní láì kú síbi kankan ó di gbà pátápátá fún tètè láì kú síbi kankan sẹ́yìn ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín pátá gbogbo ni àní pátápátá àní ó di gbogbo ẹ̀ níbi kíbi ó kò ó di dá padà fún ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni àní kì í sábà àní mo kún fún ìdẹ́ mi àtàgbọ́n hàn ìdẹ́ mo sì jó lẹ́kọ̀ọ́ ẹ̀pá tó ká tó tóbi jọ tẹ̀lé tó bẹ́ẹ̀ ni mo tún darapá tó nípa àti aláṣẹ tó ṣẹlẹ̀ mo tún pọ̀ sí lágbàdà tó mọ àní mo kún fún àṣẹ gbọ́dọ̀ ǹjẹ́ ní orúkọ tí gbogbo tí ń ṣògo mi ó di gbé wà pátá kò síbi kankan. Gbogbo tí ṣògo mi ọbẹ̀ sí tẹ̀mí lọ́pátá lákòóso ibi kankan. Àti gbogbo tí ṣe ògo mi àti kọ́lọ́ jẹ́ pé màá gbogbo owó tí ní rere ni ọ̀yà àti gbogbo ó dídá padà fún mi tètè ní orúkọ ti Jésù Kristi. Àti ó dídá padà fún mi tètè ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ ti tètè mọ́ ògo àwọn ará ìgbà ni ògo ohun rere gbogbo àwọn ará ìgbà tí wọ́n kúrò tí wọ́n ti àwọn ògo mi tètè tètè gbogbo ó dídá padà fún mi, gbogbo ó dídá padà fún mi, gbogbo ó dídá padà fún mi. Mo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára ó bẹ̀rẹ̀ sí dílò fún mi pátá. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtagbára ó bẹ̀rẹ̀ sí dílò fún mi pátá. Kò sí dàdúrà bí nìkan fún láti mọ orí wọn rò pátá. Ògo sì jẹ́ tọlọ́run ara bẹ́ẹ̀ ni ògo sì mọ jẹ́ tọlọ́run láì àti láéláé. Bẹ́ẹ̀ ni orúkọ yóò padà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ gbogbo ọ̀nà ẹ̀yà kọ́nù mi lójú kò sì mọ́ ìjọ pẹ̀lú agbára tó ga jù pẹ̀lú gbogbo agbára tí ń ṣe ti Jésù àti ti Ẹ̀mí Mímọ́ àti Ọlọ́run alààyè. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi. Ó ń jòlú ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́. Ó ń fa àánú ayé mi ní gbogbo agbára tó ga jù tó tóbi jù tó lẹ́gbẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìkórè tó ga jù tó tóbi jù tó lógo yọ tó lẹ́gbẹ́ tó nínú mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Ìkórè tó tayọ jùlọ tó ṣe ròyìn tán àní mo bẹ̀rẹ̀ sí kó wọn kó báyìí ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ṣe rere àní tó bẹ́ẹ̀ tí àìkò rí sí láti gbà ìjẹ́ pé kí ni egun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlẹ̀ ayé àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gbàmí wọ́n mọ̀ ìjànfààní rẹ̀, ìtẹ̀síwájú rẹ̀ yóò sì mọ̀ dé bá ayé wọn, ayọ̀ wọn yóò sì mọ̀ kún lọ́pọ̀lọpọ̀ láti mọ rí nínú ìfẹ́, láti mọ yọ̀rọ̀, láti mọ gbólóhùn aga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára ayé ni èyí ṣètò Ọlọ́run àti ti Jésù Kristi. Ẹ̀yà kọ́nù mi, ẹ̀yà mọ̀jọ́ lódìdí pátápátá, kọ́nù mi, ẹ̀yà mọ̀jọ́ lódìdí pátápátá. Jésù àti àyè kí tún jẹ́ agbára bójú agbára kí tún pọ̀ agbára bójú pọ̀ agbára lọ. Mo wí àdìmọ́tẹ́ ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára àti ó kọ́nù mi lódìdí, àti gbogbo agbára àti Jésù Kristi ó kọ́nù mi lódìdí. Ó ń jọ àìláìsí mẹ́tẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ. Ó ń jọ àyè mi tàbí tí mẹ́tẹ̀ gbogbo agbára tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àyè ní gbogbo náà mo tún dá agbádọ́ ìjà tí wọ́n lọ, mo tún pọ̀ ní agbádọ́ ìjà tí wọ́n lọ, mo dá agbádọ́ ìjà tí wọ́n lọ, mo tún pọ̀ ní agbádọ́ ìjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga jù tó tóbi jùlọ, ìkórè àti kún fọ́pọ̀ ògo, ìbùkún, wúrà, fàdákà, ọrọ̀, òrèrè gbogbo láti bẹ̀ ṣètò Ọlọ́run àlàyé rẹ̀. Ìkórè tí kò sí ròyìn tán ni àní rere ni ó àní ó bẹ̀rẹ̀ sí ó di kó fún mi nípa agbára tàṣúná rẹ̀ ní àní tó àníṣẹ́kù àyàkọ̀ tó bẹ̀ tí àyíkúṣe ojú bẹ̀rẹ̀ sí di kó fún mi, ó bẹ̀rẹ̀ sí di kó fún mi, ó bẹ̀rẹ̀ sí di kó fún mi, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó, àní mo bẹ̀rẹ̀ sí wọn kó tó bẹ̀ jẹ́ kò sí àgbà àní ògo tẹ̀lékẹ́lẹ́ òrí òní àní nípa agbára àti àṣẹ Ọlọ́run àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé mi ni àní ó bẹ̀rẹ̀ sí ó di lò fún mi báyìí, ó bẹ̀rẹ̀ sí di lò fún mi báyìí ní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà láti mọ àwọn ogun yẹn lò láì mú ní àdìwọ́ kan dání. Bẹ́ẹ̀ ni àní gbogbo ṣíṣe rere àìjẹ́nìkan lórí gbéṣe nínú àbísẹ̀ àní mo bẹ̀rẹ̀ sí di gbéṣe fún nípa agbára àṣẹ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí di gbéṣe fún nípa agbára àṣẹ Ọlọ́run láì mú ní àkàtì àmúkan ó bẹ̀rẹ̀ sí di gbéṣe fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti tó àti gbogbo Ọlọ́run ní orúkọ Jésù. Ìgbéga tó ga jù ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe àwọn ohun tí ń ṣe tó tí ń ṣe ní àwọn ohun tí tó lè mọ ìjà àtakò àti ìdíwọ́ gbogbo ni ìyè àní gbogbo ọgbà ìdákẹ́jẹ́ ìdákẹ́rọ́ òde bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni ní àmọye ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àìrí mẹ́rin àgbẹ̀dẹ ayé àmọye gbà wọn lọ́nà gbà wọn ni àìrí wọn bẹ̀ sí jàǹfààní àìrí nínú ògo mi, àìrí nínú ìṣeré mi, àìrí nínú kórè ayọ̀ mi ṣe. Bẹ́ẹ̀ ni ayé wọn bẹ̀ sí gba ìpadà rí ayọ̀ tó ga jùlọ, ògo sì jẹ́ tọ́nà pátá ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ ọkùnrin mi ojú rẹ̀ mi dẹ̀ mọ́ ọkùnrin mi ojú rẹ̀ ti gba pàtó àti tó tẹ̀ máa ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ tó ní agbára lórí gbogbo tó sì dán gbogbo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi mẹ́ta nínú ọ̀kan.
Bí mo ti ń tẹ̀síwájú nínú abala kejì 2025 yìí, gbogbo tí ń ṣe ìjì, gbogbo tí ń ṣe ìjì, gbogbo tí ń ṣe rúrú omi, gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle, gbogbo tí ń ṣe ohunkóhun yóò tó jẹ́ ohun àdára tó ní fẹ́ mọ dá mi dúró, tó ní fẹ́ mọ fàkómi sọ̀rọ̀, tó fẹ́ mọ fìmí ní fèkúfè, bàbá kó gbàdàkẹ́jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo, alágbára gbogbo, Jésù Kristi, ìwọ tí gbogbo agbára tẹ̀wé bẹ̀rẹ̀ kàwé, ẹ̀mí mímọ́, ìwọ àti fàkàlà tó Jésù Kristi láti bójú tó àtúkọ́ ni àìní ìṣẹ̀lẹ̀ lọ́kọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ súre sínú ayé mi, ẹ sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ẹ súre sínú ayé mi, ẹ sọ̀rọ̀ àgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú, Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bí mo sì ń tẹ̀síwájú nípò rẹ̀ fàtàgbé nínú abala kejì 2025 yìí, ọ̀yá, àìní gbogbo tí ṣe ìjì, ẹ̀yà kó gbàdàkẹ́jẹ́. Àìní gbogbo tí ṣe ìjì kó gbàdàkẹ́jẹ́. Gbogbo tí ṣe rúru omi àtàgbò kan, ẹ̀yà kó gbàdàkẹ́jẹ́ ní orúkọ Jésù Kristi. Nítorí pé kíni àní títẹ̀ mi àní láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ rógolo ìjẹ́bi ti bẹ̀rẹ̀ ṣe bó ṣe bẹ́ẹ̀ bó ṣe rógolo ní gbogbo ọ̀ nípa bàtà ṣe rẹ̀. Ọ̀yá, gbogbo tí ṣe ìjì, gbogbo tí ṣe ìṣàn, àti gbogbo tí ṣe fúnra ẹ̀ kó gbàdàkẹ́jẹ́ báyìí orúkọ Jésù. Ẹ̀yà kó gbàdàkẹ́jẹ́. Àní gbogbo ìrìn àjò abala kejì 2025, ẹ̀yà, àní gbogbo tí ṣe gbogbo tí ẹ̀yà kó gbàdàkẹ́jẹ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọmọ súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀mọ́ súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àìní ìṣọ̀rọ̀ ẹ̀ súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ayé mi kó kún fún ìyanu àtògo tó ga jù, ògo ìkóṣì mẹ́tì tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún gbà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Kí ni ohun tó ń jẹ́ ìjì àbí ìyàn, àbí tó ń jẹ́ irúurú omi, àbí tó ń jẹ́ àwọn afẹ́fẹ́ líle èyí tí máa ń mú kí ayé ènìyàn kó mọ ní ìkorò, àbí kó mọ ní ìnira, àbí kó mọ ní ìdádúró oríire, àbí kó mọ ní ìdíwọ́ láti mọ ní ìtẹ̀síwájú oríire nínú ògo ni, ya kó gbàdàkẹ́jẹ́ lọ́nà mi, níwájú mi, ya kó gbàdàkẹ́jẹ́. Ọ̀kọ́kọ́ túbọ̀ ní pátápátá àti ìfọ̀ àti farahàn mọ́ kí ẹ̀rí àìbí kó wá tán lógo bó ti lógo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo jùlọ, Jésù Kristi, ẹ̀mí mímọ́, àìní ìṣúra lọ́kọ̀ ya, ẹ súre sínú ayé mi. Èmi ayé mi, ẹ súre sínú ayé mi. Alágbàjọ, ẹ súre sínú ayé mi. Ẹ sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àìbí òbí ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò abala kejì àní 2025 yìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ṣe ìjì, gbogbo tí ṣe ìyàn, àti gbogbo tí ṣe afẹ́fẹ́ líle, gbogbo tí ṣe rúrú omi, èyí òwú kó wù kó lè jẹ àyè tó lè mọ pé àìní ìdíwọ́ bí ní àbítakọ àbí ní àbí fòrò fún mi àbí fáyé àbí ṣẹṣẹ àwọn ṣẹṣẹ láti mú tẹ̀síwájú láti mọ fọdún ògùn yà kó gbàdàkẹ́jẹ́ ní orúkọ Jésù. Àìkó gbàdàkẹ́jẹ́ ní orúkọ Jésù, kó gbàdàkẹ́jẹ́ ní orúkọ Jésù, yà kó gbàdàkẹ́jẹ́ ní orúkọ Jésù. Tí gbogbo agbára ní tó fi ń jọ́ Ọlọ́run ayérayé ni Jésù Kristi, gbogbo àti ọdún mẹ́ka ẹ̀mí tí wọ́n bá tó fi jẹ́ orúkọ náà tó kọ́ àìní sọ ní orúkọ Jésù. Àní súrò sọ yìí mi, ẹ̀sọ́ àgbà sọ ayé mi, ẹ̀sọ́ sọ ayé mi, ẹ̀sọ́ àgbà sọ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú tó lógo akọ́bẹ̀ jẹ́ báyìí máa jẹ́ àìtẹ̀síwájú kó tó lógo kó jẹ́ báyìí. Àní ohunkóhun kan tí ń ṣe ìjì ìyàn kankan àní ọgbọ́n kó gbogbo bẹ̀rẹ̀ sí gbàdàkẹ́jẹ́ báyìí. Àní gbogbo rẹ̀ àjọ abala kejì 2025, àní gbogbo tí ṣe ìjì yẹn bóyá kó gbàdàkẹ́jẹ́, ògo kó sì bẹ̀jẹ̀ tí Ọlọ́run pátá nípa agbára ṣe ń ṣe bàbá ìmọ̀ tó kúrò. Gbàdúrà, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, ìwọ ló tọ́ sí láti mọ ìwọ bá sọ́sì ní gbogbogbò, súre sínú ayé mi. Rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Ọlọ́run, súre sínú ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́jọ́ kìíní àná nínú ọgbẹ́ Édẹ́nì. Bàbá, súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nínú ògo tó ga jùlọ kí ti mọ̀ fọ̀, nínú ògo tó ẹgbẹ́ kí ti mọ̀ fọ̀. Gbogbo tí ń ṣe rere tó jẹ́ kí gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi sẹ́, ìrere pátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nínú ògo tó ga jùlọ. Oore mi kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi, kọ́ bẹ̀rẹ̀ sí di bí fún nípa agbára àtàṣe nínú ògo tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá ọmọ ìmọ̀ owó ológo jùlọ, owó tó ní gbogbo àti kìkì gbogbo àti ìfìrẹ̀ fi gbogbo owó bá tó dáhùn gbogbo pẹ̀lú agbára tẹ̀lé àtàṣe àṣẹ ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Asúrè sínú ayé mi, sọ̀tàgbà sọ ayé mi. Rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Àìrántí àní ìrí ọjọ́ kiri àdínú ọgbẹ́dẹ́. Bàbá, asúrè sínú ayé mi, sọ̀tàgbà sọ gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́jọ́ kẹrin nínú ọgbẹ́dẹ́ ni ya súrè sínú sọ̀tàgbà sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo apá tó fi jọ ya ìkórè àtólógo tó wà kó bẹ̀ jẹ́ tèmi, ìgbéga tó wà kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ya àìkiri bẹ̀ sí fọ́ ọdún ògo sẹ àìní gbogbo kiri bẹ̀ àìní ògo sẹ ya gbogbo tí ṣe ìjì, Ó yá kó gbàdá kẹjẹ. Àìní ògo tó wá kí bẹ̀rẹ̀ sí ní fọ̀, àìní ògo tó wá kí bẹ̀rẹ̀ sí ní tayọ, inú ògo tó wá kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àìní ìrẹ́rẹ́ pátá pẹ̀lú ògo tó wá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹ, òrùlé pátá pẹ̀lú ògo tó wá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹ, àìní àṣẹ tó lógo tó wá kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ní gbogbo ọ̀nà ṣẹ, àìní àṣẹ tó lógo tó wá kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà kí bẹ̀rẹ̀ sí ní gba èrè àyọ̀ tó lógo tó wá jọ, ẹ̀rí àbí kó wá kún fún ògo tó ga jọ. Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi, ọmọ súre sínú ayé mi, ẹ̀mọ́ súre sínú ayé mi, àìní ìṣọ́ ẹ̀sọ́ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àìní ògo tó wá kí bẹ̀rẹ̀ sí ní fọ̀, àìní bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí tayọ, àìní bẹ̀rẹ̀ sí ní kí bẹ̀rẹ̀ sí láìròyọ ní gbogbo ọ̀nà, ògo kó sì máa jẹ́ tó la ẹ̀rí ẹ̀mí kó tó àwọn ọkọ̀ kó tó lógo ìbòjà tí wà lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Jésù súre sínú ayé mi. Ẹ̀mí mímọ́ súre sínú ayé mi. Mẹ́ta lọ́kan ní ìṣera wọn lọ́kan, wọ́n súre sínú ayé mi. Ó yá pátápátá, gbogbo tí ń ṣe ìjì, gbogbo tí ń ṣe rúru omi, gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle, gbogbo tí ń ṣe ìyàn, ẹ gbàdákẹ́jẹ́. Ẹ kò ní apá, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣà àti ipá kan lórí ayé mi àti ohun kò ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó ga jọ, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìrẹ́ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan ni. Ó súre sínú ayé mi, ó sọ agbára sínú ayé mi, àìní àṣẹ pẹ̀lú àní Ọlọ́run súre sínú ayé mi, ó sọ agbára sínú ayé mi, Jésù súre sínú ayé mi, ó sọ agbára sínú ayé mi, Ẹ̀mí súre sínú ayé mi, ó sọ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bí mo ti ń tẹ̀síwájú nínú àjọ tó yẹ abala kejì 2025 yìí, nínú ògo tó kọjá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní lékè, àní gbogbo ọ̀nà, àní ògo tí ṣògo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ìgbéga bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní àìnítọ́ àìsọ́kà ní ọkùnrin oore gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrẹ́rẹ́ pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́ pẹ̀lú ògo tó ga jùlọ. Ìrẹ́rẹ́ sí ẹ̀yìn ó bẹ̀rẹ̀ sí wá sí pẹ̀lú ògo tó ga jùlọ. Oore pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí fún mi pẹ̀lú ògo tó ga jùlọ. Ẹ̀rí ayọ̀ mi tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ láti àkókò ní orúkọ ti Jésù Kristi. Mo ní gbogbo tó lè máa jẹ́ ìjì, gbogbo tó lè máa jẹ́ ìyàn, gbogbo tó lè máa jẹ́ rúru omi òkun, gbogbo tó lè máa jẹ́ gbogbo ọ̀sọ́ agbára wò lọ́yẹ̀, àní wọ́n jẹ́ agbára ìdákẹ́rọ́rọ́ òde bá wọn sí àṣẹ ní kì í sábà ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó àní mo bẹ̀rẹ̀ sí fún nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi náà wíwá, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ta ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí ní ògo ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni gbogbo ògo àti títí ẹ̀tọ́ náà pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run alágbára lórí ohun gbogbo, tó ń bá ìjì wí, tó ń bá afẹ́fẹ́ líle wí, tó ń bá rúru omi òkun wí, ẹ̀yin tó ń bá ohun gbogbo wí tí wọ́n sì ń gbọ́, tí wọ́n sì dàkọ́rọ́ sí wà, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn lójú omi ni. Ọ̀yá, mo béèrè fún ire, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, agbára rẹ, ọ̀rọ̀ rẹ, àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju orúkọ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Yá fi dì mí ní àmùrè lápapọ̀, lápapọ̀ fi dì mí ní àmùrè agbára rẹ, lápapọ̀ fi dì mí ní àmùrè agbára pátápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ní gbogbo ọjọ́ ayé mi àti gbogbo oṣù tèmi, ká dohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn àdàrà gbogbo pátá, àwọn ènìyàn búburú ni. Àní lọ́nà jíjìn ni wọ́n wà ní o, nítòsí ni wọ́n wà ní o. Ó kọ́ wa gan, àbí ìfìrífìrí àṣeṣe ó kọ́ wa gan, kí wọ́n bá gbọ́ gan, àní kí jìnnìjìnnì kọ́ mọ̀ bò wọ́n. Èmi àti gbogbo ṣe mi ká dohun àríṣà gbogbo tí ń ṣe ìjọba òkun, ègún, ìpè Sátánì àti níkà ìjọba òkun àti ká gbogbo pátá, ìyẹn nìkan kọ́. Àní gbogbo ọjọ́ ayé mi àti gbogbo tèmi ká di akíyọlẹ́nu, akíní, akígbógun tí akídínà, akítako. Bẹ́ẹ̀ ni, àní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù, wọ́n bá tó fi jọ́ lọ́run ni. Ìyá kí mo pọ̀ ní ògo àti ìgbéga àti ìbùkún àti ìṣe rere tuntun. Ọ̀nà rere gbogbo, ya kó túbọ̀ ṣe fún wa, ọ̀nà rere kó túbọ̀ là fún wa, ẹ̀rí ẹ̀mí kó túbọ̀ lógo bó ti lógo lọ nípa dídì mi lámùrè agbára àti ọ̀rọ̀ àṣẹ rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára jùlọ, ìwọ tó bá ríru omi wí àti ìjì wí àti afẹ́fẹ́ wí tí wọ́n sì gbàdàkẹ́ rọ́rọ́, ó wọ́n bá tó bá èèyàn wí àti tí ìdàkọ́rọ́ sí wà bọ́bọ́ bẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Àṣẹ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún ìre rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ lọ ni, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, fi dì mí ní àmúra pátá. Àìrántí ìrírí àti bẹ́ẹ̀ jọ pẹ̀lú ọ̀yà, fi dì mí ní àmúra pátá. Àrántí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbé àti gbogbo ọ̀tọ̀ sọ pé àìríwọ̀ dá mi tó yá, mo fi dì mí ní àmúra pátá ní orúkọ Jésù Kristi. Àní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi láì àti láì, àyíká dohun àríṣẹ́ fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àníkọ́ àwọn ká gbogbo pátá, gbogbo pátá, àní gbogbo àwọn aláìdára ẹtú ọ̀dọ́ ọ̀dọ́ tó wà ní wọn tí wọ́n dání ọ̀yà, àníkọ́ bẹ́ẹ̀ tí kò bẹ̀rẹ̀ sí rí wa sá, kó bẹ̀rẹ̀ sí gbúrò wọn, kó bẹ̀rẹ̀ sí ibi kí bá ti gbúrò, àní kí wọ́n mọ tí jìjì kọ́ mọ bò wọn, àní kọ́ mọ rí wọn sá pátá, àní kí wọ́n ti gbúrò, àkọ́ mọ sá wọn pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní gbogbo àti èmi àti gbogbo tí tèmi láyé ìṣẹ̀lẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, ká jẹ́ àkìyọ́lọ́nu, àkìnílára, àkìgbóguntì, àkìdínà.
Dè àkìtàkò àkìdúró láti bọ̀ ṣeré àìkí ní náírà àkìpọ́n lójú sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Wòlí àti èmi àti wọ́n ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní ògo tó kọ̀ yọ àdìkọ́ kọ́ abẹ́ sí fún sẹ́ àkàbẹ̀ sí polongo ní gbogbo náà. Ọ̀yá àìrírí tó kọ̀ kọ́ bẹ̀ jẹ́ jẹ́mi sẹ́ àkíbọ̀ sí ní bùkún rẹ̀ àìkí kékeré mi kan kí tó rò àìkáwé tí mo bá mi yọ àwọn òyìnbó tí mo yọ orúkọ lógo àìfọ àwọn oríire ògo tuntun, ògo tó kọ̀ yọ àyẹ́ pé ní gbogbo wákàtí gbogbo àkíjẹ tí wọ́n mọ̀ kí kú oríire, ayọ̀ tuntun, ìgbéga tuntun, oríire tuntun, àṣẹ oríire gbogbo tuntun pátá ní orúkọ ti Jésù. Àwọn iléeṣẹ́ tuntun, àwọn iléeṣẹ́ tuntun ní orúkọ Jésù. Bá kọ́ mi sùúrù jìmí náà agbára rẹ̀ jìmí náà agbára, jìmí náà pátá tí wọ́n bá tó fi ń jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dígbòrò kan borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi. Ọ̀yá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìtìjà fún mi ní gbogbo ọ̀nà lórí àárẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi pátápátá ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìtìjà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìtìjà mi fún mi sẹ́ àní ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìtìjà mi fún mi. Àṣẹ ní kìsẹ́. Ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìtìjà mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní bí wọ́n ti tẹ̀síwájú ní abala kejì 25. Ọ̀yá, àjù tàṣíwájú ìtara. Ọ̀yá, kó tó mọ̀ jẹ́ kó tó bọ̀ jẹ́ ti àtiwá lọ. Àní agbára àtiwá lọ kó tó bọ̀ kún àtiwá lọ. Ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìtìjà mi fún mi sẹ́ àyè tẹ̀síwájú tí wọ́n bá jíṣẹ́ mi fún mi, ayé mi kó tó wá polongo, kó tó wọ̀ kọ́ nígbà kó tó wọ̀ lórí àtiwá lọ. Àìkí bó túmọ̀ tó ní ògo bọ́dọ̀ ògo nígbà gbogbo ọdún ṣe bọ́ ṣe ilẹ̀ kórè wá kó tó sì mo ṣe fún mi ní gbogbo ọ̀nà láti gùn mẹ́rin àgbà gúúsù àríwá ilẹ̀ ọ̀rọ̀ ẹ̀ka bẹ̀rẹ̀ sí fòrè wá mi ní pátá nípa agbára àtàṣílọ̀ yẹn ní orúkọ gbogbo ẹ̀ńgẹ̀lẹ̀. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ṣe gbogbo ẹ̀yà áńgẹ̀lì oníṣẹ́ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ṣe ní orúkọ Jésù. Gbogbo ohun táyé mi nílò láti mọ fọ lógo, láti mọ gbèlè ogun, láti mọ ta lógo, láti mọ ṣẹṣẹ tó ga, láti mọ ṣe rí ìdádúrà bí tiwọ òrèrè kankan, láti mọ mú kí òrèrè kó tó ní àfúnláṣẹ mọ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sí kó wọn tèmi lọ́wọ́, ẹ̀bẹ̀ kó wọn lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ kó wọn gbogbo bí táwọn tó bẹ̀ bẹ̀ ẹ̀bẹ̀ kó ẹ̀kẹ́ sílẹ̀ gbogbo ẹ̀ tó bá fún mi kẹsì mọ́ kó mi ògo yìí kó sì mọ ti ẹ̀rí àyè mi kó tó àpọ̀ kó tó àgó tó alógo àti wọn lọ́dún orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ni ìwọ àbí ta ni ẹ̀yin àbí agbára wo ni yín tẹ́ sọ̀rọ̀ ẹ́ di ìjì láti mọ yọmi lẹ́nu nínú abala kejì 2025 yìí? Èmi ò fẹ́ mọ ẹni tẹ́ ṣe. Wọ́n sọ̀rọ̀ àṣetẹ̀lé, ẹgbà ìdákẹ́jẹ́. Tẹ́ bá ní ẹgbà ìdákẹ́jẹ́, wọ́n sọ̀rọ̀ àṣetẹ̀lé. Ọ̀yá, nípa ìmọ̀ àti ète yín, àìdára ibi ni ẹ̀rún dànù. Mo tún sọ, mo tún fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Mo parí àṣẹ. Ọ̀yá, ilẹ̀ kó lànà kó sì gbé yín pátá. Mo tún sọ, mo tún parí àṣẹ, èmi ò dálábà ẹgbẹ́ ti gbogbo ti gbogbo àti ilé àtúnà àti gbogbo agbára pátá àrúdọ̀ àrẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, orúkọ tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, mi ò fẹ́ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́ra ní ìjì, afẹ́fẹ́ líle, ríru omi, àní ẹ̀gún, iná, àní gbogbo tí ṣe agbára ayé rẹ̀ ó òjò ayé láti bọ̀ ṣiṣẹ́ ohun tó dára ni. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ya, ẹgbẹ́ dànù. Ó mo sọ̀rọ̀ àṣetẹ̀lé àní orúkọ Jésù Kristi. Àní ẹgbẹ́ dànù. Àní tó rí pé kíni àìjẹ́ àìdára àti kọ́ wípé kíni gbogbo kìkì ìjọba ti so èso rere, àwọn gèrè rẹ̀, àní á sì wọ dùsù, àní ó sì fi yóò sì di igi ìdáná ní orúkọ Jésù. Mo ní àní ẹgbẹ́ dànù sẹ́. Ya, tí gbogbo tí gbogbo mo fà yìí tu àti ilé àtúntò àti gbogbo agbára. Àní mo fẹ́ tí gbogbo tí gbogbo ẹni ẹgbẹ́ dànù. Àti gbogbo ẹ̀jẹ̀ parí ìjì, ìyàn, wàhálà, ìdààmú, àìní fún ìtura yìí mi, àṣẹ ni kì í sábà lórúkọ mo ní ẹgbẹ́ dànù, àní ẹrú dànù, ẹ̀dọ̀ tí kò sí mọ́. Àní bẹ́ẹ̀ ti pẹ́ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ náà mú yóò ṣe, àní bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ náà, àṣẹ ni kì í sábà, àní bẹ̀rẹ̀ sí mu tó pé àní ní tèmi àti gbogbo tèmi ẹ kò ní ẹ̀tọ́ àtàgbà kankan láti mọ yọ, láti mọ yọ mi, láti mọ yọ kó bẹ́ẹ̀ ni orúkọ yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó di gbogbo ògo, gbogbo ìrìn àjò abala kìíní ọdún 25 fi wọ́n lọ jẹ́rìí ara ẹ̀ tó sì gba gbogbo ògo. Abala kejì náà ni ẹ̀yà wá gba ìjọba, wá mọ̀ gba gbogbo ògo, wá mọ̀ gba gbogbo yìí, wá tún mọ̀ fi wà láti ìbẹ̀rẹ̀ kan ju ìwòye mi àti ìwòye ẹnì kọ̀ọ̀kan wa lọ ní àmọye ìlọ́po nínú ìrìnàjò abala kejì yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára jùlọ, tóbi jùlọ, Jésù Kristi, wọ́n ti gbogbo ara ìgbẹ́ ní kàwé, wọ́n ta gbéga gidi ju àwọn ọ̀run lọ, ẹ̀mí mímọ́ wọ́n ta pè ní olùtú lórúkọ ni àìní ìṣẹ̀lẹ̀ ọ̀kan. Bàbá, ẹ̀yin lẹ gba gbogbo ògo láti ilẹ̀ wa. Gbogbo ìrìn àjò abala kìíní ọdún, ẹ̀yin lẹ gba gbogbo ògo, ẹ̀yin lẹ gba gbogbo, ẹ̀yin lẹ sì jẹ́rìí agbára yín. Abala kejì ní orúkọ Jésù Kristi, ẹ sọ agbára kalẹ̀ ju àti wá lọ, ẹ sọ àṣẹ kalẹ̀ ju àti wá lọ, wàhálà yìí tí wọ́n fi àti wá lọ, títí bí ẹ mọ̀ fi àti wá lọ, ìwàhálà ìrìn àjò yín, àní ohun gbogbo pátápátá àti ṣe ìdá ìmọ̀ yín, ẹ̀túnbọ̀ sọ àti wá lọ, Ẹ mọ mú ìtìtẹ̀ tí wá lọ, ẹ mọ fún ọjà tí wá lọ, ẹ mọ ìyẹn ògùn tí wá ní orúkọ ti Jésù Kristi. Láti kọ̀ wá ẹ túbọ̀ wọ́n ṣùgbọ́n sẹ́yìn kan bẹ́ẹ̀ tí wọ́n ayé kó túmọ̀ gba yẹn bó ṣe gba yẹn lọ ayé àwa tí wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà ìṣẹ̀lẹ̀ àdókò lọ́ọ̀ ṣẹlẹ̀ kan àní agbára yín, ìjọba yín, àṣẹ tí ẹ túbọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ túbọ̀ fẹ́ràn bẹ́ẹ̀ ẹ túbọ̀ yẹn ògùn bẹ́ẹ̀ ẹ jẹ́ kó ògùn ó sì mọ̀ jẹ́ ti wọ́n bá ti bó ní gbogbo ọ̀nà. Ẹ mọ̀ gba gbogbo, ẹ mọ̀ gba gbogbo yìí. Ẹ ṣé Ọlọ́run ayé tó pé ìgbàdúrà tó pé ògo sì jẹ́ tiyín títí láwọn ọmọ ìdẹ́mu gbé ká ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepọ̀ tí wọ́n ti ṣe inú ayé mi nípasẹ̀ orin ọpẹ́ àti ìyìn, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ẹ̀bẹ̀ àdúrà mi onírúurú. Bàbá, mo sọ wípé o ṣe fún tẹ̀síwájú tó lógo tó yọ tó dé bá ayé mi nínú abala kejì 24 nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo gborúkọ ẹ̀ka, mo fọpẹ́ fún, mo sọ wípé o ṣé, mo ní kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún àṣepẹ́ tí wọ́n tún ṣe inú ayé mi ní ẹ̀kọ́ sí ní àkókò wẹ̀, fún orí ẹ̀ tí wọ́n tún ṣe inú ayé mi ní ọ̀tún ní àkókò yìí. Bàbá ọbẹ̀ mi mímọ́, nípasẹ̀ orin ọpẹ́ àti ìyìn, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àyè nípasẹ̀ Bíbélì kíkà ni, àbí nípasẹ̀ àdúrà àwọn àdúrà ni, Olúwa, mo sọ wípé o ṣé àyè fún ìrìn àjò abala kejì ni ìlú ọ̀tún 2025 tí wọ́n tún ṣe ní ìrìnàjò ògo, ìgbéga àti ìbùkún fún mi, èyí tí wọ́n tún mú wọnú májẹ̀mú ògo tó ga tó tóbi jọ ìjẹ́ pé èmi ò sí dádúró, èmi ò sí jùlọ, èmi ò sí dìrọ̀ mọ́ láti mọ̀ ṣìrẹ́ mọ́. Oore kò tó dé òfin mọ́, àdé oore kò tó dá fún láti ṣe mọ́. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ẹ̀rí tó lógo jọba ìṣẹ̀jẹ̀ tèmi nípa agbára àti àṣà tí tóbi rẹ ni ọmọ ṣé bàbá mi mímọ́ òṣì ológo jùlọ fún ìjọba àtagbára tí wọ́n sọ̀rọ̀ àìlóòótọ́ láti mọ gbàgbó, láti mọ gbàgbó, láti mọ fi alẹ́ ìrìnàjò àti lọ, láti mọ mú kí tèmi kó sì mọ dáa, kó sì mọ fọnú rẹ ju ìwòye àti ìrètí mi lọ. Àìkí tó máa pọ̀ lógo yóò tún mọ ta, yóò mọ pọ̀ lógo, yóò sì mọ ta, yóò sì mọ ṣe rere. Òṣì Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo padà, mo dá gbogbo padà sọ lópin bàtà kó lọ, mo jẹ ìtàwọn ọmọ bá yọ àti wọ́n sì mọ kíkú oríire tí wọ́n sì mọ wá ṣe mi yorùkọ lógo ní gbogbo náà. Òṣì Ọlọ́run àánú, òṣì Ọlọ́run ọ̀fẹ́ jẹ́ ìyẹn fẹ́ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣeun o, ọba tó ń gbàdúrà, wípé o gbọ́ àdúrà mi, mo yìn ọ́ lógo. Ó ṣeun o, elétí gbàròyé, wípé o gbọ́ tèmi, ó dá mi láre, mo yìn ọ́ lógo. Mo kí bàbá, mo kí ọmọ, mo kí ẹ̀mí mímọ́, mo sọ wípé ògo, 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 ìyọ́nà àtúpẹ́ ní forúkọ rẹ mẹ́ta nínú ọ̀kan. Èyí fún àṣepẹ́ tó ọ̀tún tó ṣe bẹ̀rẹ̀ ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní àti yín àwa táwa níbí àti wa tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà nínú abala kejì 2025 yìí tó mú abẹ̀rẹ̀ àtàfà tó sì mú àtẹ̀sùn àtàfà jẹ́ pé ní gbogbo àwọn ìrìn àjò abala kejì yìí, ìwọ ti pẹ̀lú wa nínú ọkọ̀, ìwọ ti mọ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa nínú ọkọ̀ nígbà gbogbo. Kì yóò sọ́kọ̀ ẹnikẹ́ni nínú wa tí yóò dànù, tí yóò fọ̀, tí ìjì kankan àbí irú omi kan àbí agbára kan tí ó lè bìwó àbí tí ó lè bàjẹ́ àbí tí ó lè já, tí ó lè mú kọ́fọ́. Ògo ni forúkọ tó pé nínú ògo tó ga jùlọ ẹnì kọ̀ọ̀kan wa á ti mọ ní ìrírí ayọ̀ tó ga tó lógo jùlọ. Ó ṣé ọba àwọn ọba, àìmọ̀yàn, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ ń gbàgbé, ìjọba ọ̀run ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Múra sílẹ̀ láti pàdé rẹ̀, ṣetán láti pàdé rẹ̀. Mọ́ ń gbìyànjú ní gbogbo ìgbà láti rí wípé kíni gbogbo tó bá yẹ kó ṣe, ó ń ṣe nínú ìfẹ́ àti ìgbàta gbọ́rọ̀ Ọlọ́run alààyè láti lè pàdé Jésù Kristi, láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ àti èmi àti ẹ̀yin ní orúkọ Jésù Kristi. Àánú tó ga tó lè gbé tó lójú wọn láti rí láti mọ̀ láti fi ìjọba Ọlọ́run yóò dára fún wa, yóò sì jẹ́ agbára fún, yóò sì mọ̀ jẹ́ agbára fún ẹnìkọ̀ọ̀kan wa láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Jésù ti darapọ̀ mọ́ ọkọ̀ mi, Ọlọ́run ti darapọ̀ mọ́ mi, ti darapọ̀ mọ́ ọkọ̀ mi láì àti láì. Ìjì kan kì yóò tún dé mọ́, èyí tó bá dìde, ìdákẹ́rọ́rọ́ òjijì àti ìparun ó dé bá wọn báyìí. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ní orúkọ tí bọ́bọ́ mi mọ́, àwọn ìṣẹ̀lẹ̀ ẹ̀ tí ọmọ ṣẹlẹ̀ ẹni tí ọmọ mú kí ẹnu kọ́ mọ ya gbogbo ènìyàn ìjẹ́ pé ẹ̀rí tó lógo tó ga jùlọ àti ọpẹ́ tó ga tó yọ ọmọ jẹ́ ti tèmi nígbà gbogbo níwájú Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ayé báyìí ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Gbogbo ọ̀nà rí ọ̀là fún mi. Àdé mi ti wà nínú ọkọ̀ yìí. Ayọ̀ àtàlàáfíà lèmi fi gúnlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àti ìkórè àtògo jùlọ. Ògo mi àní ó bẹ̀rẹ̀ sí di ògo àgbáyé. Èyí tẹ́nìkan ò lè gbé pamọ́, tẹ́nìkan ò lè bọ́wọ́. Ẹ̀rí àtológo tó sì jẹ́ tèmi nípa agbára àtàṣẹ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá mi mọ́ mẹ́ta lọ́kan, aláṣepọ̀, adá gbogbo padà sọ́dọ̀ àtúgbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, adá gbogbo padà àtúgbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé gbogbo tí ń ṣe yìí, gbogbo tí ń ṣe èèyàn, gbogbo tí ń ṣe fòrò nínú ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa nínú abala kejì 25 pátá, gbogbo ti gbàdá keje, kò tún sọ̀kan nínú wọn tó tún lè dìde mọ́ àìláti lè ru àlẹ́ nítorí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan láti mọ ní wà lára mọ́. Ògo ni forúkọ rẹ̀, Bàbá, gba ọpẹ́. Olúwa gbà yí pé ọkọ̀ wa àní yóò gúnlẹ̀ ní àtàlàfíà ní àìmúni àkànní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àtòrí gbogbo. Òṣè, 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 àmúyàn gba ọpẹ́. Olúwa gbà títẹ̀ mọ́ yẹn gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan, ó gbẹ́ni kọ̀ọ̀kan wa, gbogbo náà ó ṣe ní rere. Bá ti tẹ̀síwájú ní abala kejì 2025 yìí nínú ògo tó kọjá, abẹ́sí tẹ̀síwájú, ìkórè ọbẹ̀ jẹ́ ti kọ̀ọ̀kan, ìgbéga tuntun ọbẹ̀ jẹ́ ti kọ̀ọ̀kan, ògo sì jẹ́ tọ́nà láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. Ìrìn àjò ìjọba ọ̀run ní orúkọ Jésù, a kò ní yọ sọnù. Ohunkóhun kò sì ní ní pàtàkì láti mú wa kúrò nínú àjò ìjọba ọ̀run. Ìjọba ọ̀run á fi ṣèrè jẹ́, á sì pàdé Jésù Kristi nígbà tó bá dé, ògo yóò sì jẹ́ tọ́lọ́run pátá láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.